Gbọ́n gbọ́n. A dẹ̀ máa ń sọ̀rọ̀. There are two things that make up all individuals in this world: your genetics, your genetic makeup, and your environment. A lè bí ọmọ kékeré jòjòló kí kó ti kọ gbogbo nǹkan dáadáa dáadáa wálé ayé, wọ́n á di doctor, wọ́n á di lawyer, wọ́n á di gbá, wọ́n á di gbogbo. Tá a bá gbé sí environment, tí environment yẹn, environment máa ń tú ọmọ dá. Environment ó máa ń mú àwọn genes gan nígbà míì, á mutate wọn, á mú genes tó dáa, ó lè sọ di sickle. Mi sọ̀rọ̀ sickle cell o. Á ṣáà mutate àwọn genes tó jẹ́ pé ọmọ tó yẹ kó dáa, kó yàn, kó yanrantí, á wá di ọmọ burúkú, á di ọmọ tó ń lọ sẹ́wọ̀n, á di gbá, á di kòkó bàbá àṣàsùn. Ìyẹn ibẹ̀ yẹn kọ́ ni mo wá ń lọ. Ṣé rí Auto Bola yìí, tó bá ní ìkà kan tó ní ó fẹ́ fi ṣe ọmọ nìkejì ẹ, mi rí comment ju comment Òbí Àgèlè àti Fọláṣadé Ọlálẹ́rù lọ. Mo dẹ̀ fìlí pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ fẹ́ràn Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà ni wọ́n kọ́ sọ síwájú. Mi ti ẹ̀rí kẹ́kọ̀ọ́ congratulations Ìjẹ̀ṣà, mi rí kẹ́kọ̀ọ́ congrat kẹ́kọ̀ọ́ tí ẹ̀ kí Ìjẹ̀ṣà lọ bí ilẹ̀ bí ẹni ẹ̀mí gan pàápàá. Mo kí yín, ẹ̀ kí mi náà káàárọ̀. Àmọ́ nǹkan tó dé, bóyá nítorí pé òní jẹ́ Saturday. Ẹ̀sán Bukola, how are you? Ṣé wá rí Auto Bola? Auto Bola, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ lánàá, Auto Bola ò ya wèrè, orí Auto Bola dẹ̀ pé. Ṣe rí ẹni tó bá ti like monetization, tó dẹ̀ like camera, ìkà ló máa fi ṣe fúnra rẹ̀. Auto Bola, ọmọ ẹ kúrò nínú ilé. The moment tó gbọ́ pé ọmọ ẹ kúrò nínú ilé, ó ṣáná sí camera. The moment tó lọ ságọ́ ọlọ́pàá, ó ṣáná sí camera. Ìwà kan náà ló wà nínú ìwà àti Tòkunbọ̀ Abọ́dẹrìn. Nítorí náà, àwọn ọkùnrin gan tó máa bá yín ṣe pọ̀, wọ́n máa sá, nítorí pé ẹ máa ṣáná sí camera gan bí tó bá ti ń do yín. Gbogbo conversation, ó gbé nọ́mbà ọmọ ẹ jáde sí orí ayélujára. Mi ìrírú ẹ̀rí, mi ìgbọ́rú ẹ̀rí, kí gbogbo èèyàn máa bẹ́ẹ̀ pé o mú ayé ọmọ ẹ, o wá tẹ, o mú, o pàtẹ ayé ẹ, o pàtẹ ẹ sí ayélujára. Call me last month, how are you? Ẹni ìjọba Ọlọ́run jẹ̀dá lọ. Ayọ̀ Àìgbè, how are you? Ẹ̀yin tí mo rí comment yín nìyẹn. Ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo tẹ̀ tí wọ́n wà. Ẹ̀yin mélòó nínú abiyamọ ayé lè ṣe nǹkan tí Auto Bola ṣe? Auto Bola, ọmọ ẹ tún pè ẹ́, ó tún gain trust ẹ díẹ̀ pé kó nǹkan tiẹ̀ fọkàn ẹ balẹ̀. Nínú plane, ó ya ara ẹ̀ sí ẹ, ó ya fọ́tò ara ẹ̀ sí ẹ, ó tún mú, ó tún pàtẹ ẹ̀ sáyélujára. Who does that? Tọ́lá Àjàyí Odoko, how are you? Ìyá mi láti Èkìtì State, àwọn tí Erelu nìyẹn, àwọn tí brother mi governor, àwọn nìyẹn. Ẹ kú iṣẹ́ takuntakun ní Èkìtì State. Ọlọ́run á túbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Ẹ ṣé débi èrè, ẹ ní tẹ́ ẹ ní tí. God bless you, my darling sister. Auto Bola, ah, mi ò rò pé o fẹ́ràn ọmọ ẹ rárá. O ò mọ ayé o, bóyá o dẹ̀ mọ ayé. Ṣé kìí ṣe Sọ̀ní Alálẹ́ lóko ẹ̀bẹ̀ mo bá yé káyé màmá bá mi jà, aṣọ iyì kó má fàyà mọ́ mi lára, ayé lè o, ọ̀rẹ́ mi, ayé mà le. Auto Bola, wẹ́nu ẹ̀ bó ṣe làgbàgàdà wáì tó jẹ́ wípé camera, gbogbo nǹkan camera ni. Ah, Canada ló ń lọ o, Canada ní o. Bóyá àwọn kan wà tó jẹ́ pé wọ́n hate ẹ, tí wọ́n like ẹ, tó máa lọ disguise. O ti ṣó aṣọ tọmọ wọ̀, o ṣó bó ṣe ṣerun inú plane tó wà, o sọ pé táì báyìí ló wọ plane, ìgbà báyìí ló máa land. Ó tiẹ̀ protect ọmọ ẹ rárá. Àbí ó fẹ́ lọ dóko ní Canada ni? Ah, ìyẹn tiẹ̀ kọ́ ní yí. Ọmọ ti dàgbà náà, ọmọ tó bá ti kọjá 18, ìfá ọmọ 16 dóko sókè wá ní ọmọ 18 fẹ́ ṣe. Bó lọ dóko ní Canada, kò mean, kò matter, kò mean anything. She's an adult. But ṣe rí nǹkan tí mò ń try àti sọ ni pé ṣe rí Auto Bola, control freak ni. Ẹni tó bá dẹ̀ ti jẹ́ control freak, òun láyé ẹ̀ máa ń polúkúrúmuṣu bí ayé Auto Bola ṣe polúkúrúmuṣu níwájú gbogbo àgbáyé. Ó fi ra ẹ ṣẹ̀sín. O kì í ṣàbíamọ, abiyagba ni ẹ́. Auto Bola, o kì í ṣe abiyamọ, abiyagba ni ẹ́. Tèmíyẹmí, Tèmíyẹmí, tí ènìyàn bá ní ìka méjì, á fi kan ṣe ara ẹ̀. I know one day she will leave her mother without letting her know where she was going. Exactly. Auto Bola.
Ìwọ lè má ní good life ní Canada, ó lè jẹ́ wọ́n ló mú ọmọ yẹn lọ sí Canada, ó tán ọmọ yẹn wá sí Nàìjíríà. Nígbà tí ọmọ dẹ̀ dé Nàìjíríà, torí gbogbo ìranù pé láti day one tó ti dé, ọjọ́ kankan tó kọ́kọ́ láti Nàìjíríà, gbogbo àwọn tó wà ní airport, àwọn custom o, NDLEA o, immigration o, àwọn tó ń báyọ̀ títọ́lé o, gbogbo wọn ló bájà. Auto Bola, àkànṣe bẹ́ẹ̀ ń pé àárí ẹni. Ó kúrò ń bẹ̀, taxi tó gbé ẹ láti airport dóòtẹ́ tó fẹ́ lọ, ó bàjá. Kí ló dé jẹ́ pé ìjà bó dẹ̀ ṣe dé náà ló ṣáná sí kámẹ́rà gbogbo ibi tó lọ báyìí pọ́npọ́npọ́npọ́n? Ṣé o rò pé kámẹ́rà tó gbé dání ní kọ́ máa kidnap tàbí kọ́ máa ṣe é ní nǹkan burúkú? Bàbá mi Dayo Shogunle, Auto Bola is the cause of everything that happened to the poor young girl. Bàbá mi, you can say that a million, a million, a million times. Exactly. Nǹkan tí mo wá sọ lórí social media lónìí lẹ sọ yẹn, bóyá kí n pa ṣáàtì. Torí pé ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán, gbogbo yín, ẹ ti sọ̀rọ̀. Ó mú ọmọ yẹn wá láti Canada, ó mú wá sí Nàìjíríà. Bí mo ṣe ń sọ̀rọ̀, láti bó ṣe bọ́lẹ̀ nínú plane, immigration ni gbogbo àwọn tó bá pàdé, everybody ló bá jà. Auto Bola, títí kan ra taxi tó gbé ẹ dé hotel tó lọ, hotel tó book náà, ó bá wọn jà ní hotel yẹn. Ọ̀tọ̀ ló jẹ́ wọn ò dá, ọ̀tọ̀ ló lóbi wọn ò dá, ọ̀tọ̀ ló ní wọn pariwo, ọ̀tọ̀ ló sọ pé wọ́n gan pariwo tó ń ṣépè. Auto Bola, ó bá gbogbo wọn jà ní gbogbo anybody tó lẹ́ẹ̀kan pẹ̀lú gbogbo wọn ló bá jà. Ó fi ọmọ bàbá ńlá stress ló fi ọmọ yẹn sí, bàbá ńlá stress ló fi ọmọ yẹn sí. Ó ṣe ọmọ yẹn léṣe, ó bá yí ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n máa fi nọ́mbà mi pè yín sà. Èèyàn kan pè mí personal ni, òkè tí ẹ̀ sọ̀rọ̀ orí fóònù náà fẹ́ bá mi sọ, but wọ́n pè mí, wọ́n pè mí lemọ́lemọ́, bóyá wọ́n wà níbi kan tó fẹ́ kí n bá wọn ṣe nǹkan kan. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n, bóyá màá rí nọ́mbà wọn níbi kejì níbi fóònù. Ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pardon mi, ẹ pardon. Ah, nọ́mbà tó fi ń pè mí yẹn ò sí bí o. Bóyá kí n rí ilé, bóyá màá rí ilé, bóyá wọ́n á rí nọ́mbà yìí, bóyá nọ́mbà yìí máa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Ń bọ̀. Ah, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. So bí mo ṣe ń sọ fún yín, let her talk first before court. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ fẹ́ pé kí nọ́mbà ẹ̀yẹ́ ni. Hello sir. Thank you, sir. Thank you. Okay, sir. Thank you, sir. Now, Auto Bola, ó mú ọmọ yẹn wá láti Canada, kò sí hope, ó ní any plans fọmọ yẹn ní Nàìjíríà. Ọmọ 18 years tí gbogbo àwọn ẹgbẹ́ wà ní college, tí wọ́n wà ní college, àwọn míì ti ń gbèrò àti bó ṣe máa rí scholarship tó ṣe máa lọ sí uni. Ó mú ọmọ yẹn wá, ò ní plans kankan fún. Reason wo ni wọ́n gan fi wá sí Nàìjíríà? Ò ní purpose fún life láti wá sí Nàìjíríà. Ọmọ yẹn dẹ̀ wá, ẹ ti wà ní Nàìjíríà sí almost 4 months. Ọmọ yẹn ń wọ̀ tún, ó wò sí orí pé kò sí nǹkan kan. Ó contact àwọn tiẹ̀ tó wà ní Canada, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn parents àwọn ọ̀rẹ́ ẹ̀. Àmọ́ nǹkan tó ṣe mọ́mọ yẹn wá sí Nàìjíríà, bóyá ọmọ yẹn gangan ló ṣe é ní o tó fi mọ́mọ yẹn wá sí Nàìjíríà ní o, because àkọ́kọ́ rò pé bóyá wọ́n deport yín ni ẹ̀yin méjèèjì, nítorí pé àwa náà rò pé orí ìwé ẹ ló yẹ kọ́mọ ẹ wà. So gbàtẹ́ ẹ̀yin méjèèjì wá sí Nàìjíríà, tẹ time tẹ wá sí Nàìjíríà tó yẹ kọ́mọ yẹn wà ní school, everybody was thinking pé wọ́n deport yín. Wọ́n tẹ̀mí ò bá wọn sọ, mi ò sọ̀rọ̀ kankan nípa ọ̀rọ̀ ẹ. Now, nígbà tó ọmọ yìí padà sí Canada sí la mọ̀ yín pé at least the least you could have in Canada is their residence permit, or bóyá ẹ̀dẹ̀ ti ní pálí Canada, one of the two. Ọmọ yìí, ó rí i pé life tó ń gbé ní Nàìjíríà, ó rí i pé life ìsọnù ni. Ẹ lè ní generator, kẹ níná, kẹ ní gbogbo nǹkan nínú ilé yẹn, nínú ilé tó ti ọmọ yẹn mọ́tò kì í jẹ́ kó jáde, ò jẹ́ kéèyàn kọ́ rẹ kankan wá visit ẹ̀ ń bẹ̀, kò ní èèyàn kankan ní Nàìjíríà. Tó bá mu lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tiẹ̀ gan, èpè náà lẹ máa bá kúrò ńbẹ̀. Ọjọ́ tó mu lọ sọ́dọ̀ bóyá ẹ̀gbọ́n bàbá ẹ̀ ni, bóyá àbúrò bàbá ẹ̀ ni, ọmọ yẹn wà very emotional, àwọn sunkún pé, "Ah, ṣe ilé ayé náà lélẹ́yìí?" You understand? Auto Bola, ilé ayé ẹ, bó ṣe plan ilé ayé tiẹ̀, ó lè plan ilé ayé ọmọbìnrin yẹn bẹ́ẹ̀. I presume, I stand to be corrected, pé ọmọ yẹn ó wá bẹ̀rẹ̀ sí ní contact àwọn ọ̀rẹ́ ẹ̀ ní Canada. Àwọn ọ̀rẹ́ yẹn náà, wọ́n contact àwọn òbí wọn, bóyá wọ́n contact social services lọ́hùn-ún or anything ṣá, títí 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 tó fi perfect yẹ, tọmọ yẹn tó fi ra ticket Tí èèyàn kan fi wá láti Canada nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, nítorí pé ọmọ yẹn wà naive gan, you understand? Kò mọ nǹkan kan. Ò tú ọmọ yìí sílẹ̀, ò jẹ́ kí kọ́mọ yìí kó Canada rin ayé ẹ̀ kọjá, kó nǹkan rí inú ayé Canada kọjá. But ó ní ọgbọ́n kékeré. Èèyàn kan wá wá láti Canada, wọ́n jọ plan ẹ̀. Èèyàn yẹn ló wá gbé nílé, èèyàn yẹn ló gbé lọ sí airport. Tí èèyàn yẹn wá gbé dé Canada, ọmọ ẹ ó rí i pé tóun bá wà ní ọ̀dọ̀ ẹ pé ayé òun máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni Bísí, nígbà tí ọmọ yẹn wà ní Canada, ṣe gbogbo ẹni gbogbo life ẹ ló bá showcase látàárọ̀ dalẹ́ láì ṣe reality show. Wá tún fẹ́ báyé ọmọdé yìí jẹ́ ní Nàìjíríà. Tó bá jẹ́ pé èmi gangan ni Jésù tó fún mi, Sarah Bolúwa ti fẹ́, màá ti sá lọ láti bí 40 days, màá ti sá lọ láti bí 40 days. O ní reputation gidi ní Canada, Auto Bola. Ní àdúgbò ẹ tó ń gbé níbẹ̀ yẹn tó kọ́lé sí, gbogbo aládùúgbò ló ti bájà, gbogbo landlord àdúgbò ló ti bájà, gbogbo wọn náà mọ̀ ẹ́ bí ẹni mowó. Wọn ò dẹ̀ mọ̀ ẹ́ sí nǹkan tó dáa, nǹkan burúkú ni wọ́n mọ̀ ẹ́ sí. Ọmọ ẹ, she celebrated 18 2 years ago on Facebook, remember, and she should be 20 to 20 exactly. But lánàá ó pọ̀ ọmọ yẹn ní 19, 19 ló pe ọmọ yẹn lánàá, you understand? So bóyá nígbà tó gbé dé Canada, bóyá ó fi kún èjẹ ni ẹ tẹ̀ má tẹ̀ jẹ́ ká tẹ̀ go there. But nǹkan tẹ̀mí mọ̀ ní pé ọmọ yẹn sọ, ó sọ serve, ọmọ yẹn dẹ̀ gba, ó gba gold medal lọ́wọ́ mi, gold medal lọ́wọ́ mi. Ó yẹ kí wọ́n ti gba ọmọ yẹn lọ́wọ́ ẹ ní Canada, Auto Bola, nítorí pé o ò kì í ṣèyà tó gbádùn. Gbogbo wa iná la bímọ. Nígbà kan ẹ máa rí Jemima, a máa bá mi ṣe content, àjọ máa ń jó, àjọ máa ń ṣe gbogbo ẹ̀ lórí social media. At a time, ọmọ mi back off social media. Ó ní, "Mummy, I don't like the social media, especially the one you are doing again. I want to be on Snapchat. That's where my friends are." Kìíní kan nǹkan bẹ́ẹ̀ ló wà àti WhatsApp. Recently, ó ti lọ sórí Instagram torí pé ó ń ṣerun ojú, ó ń tarun ojú. Ó bọ́ sórí TikTok náà nítorí pé ó fẹ́ máa showcase business ẹ̀. Jemima ṣẹ̀ṣẹ̀ pé 20 about 2 weeks ago ni tẹ̀fí rohun àti daddy ẹ̀ tó ń ya fọ́tò yẹn. Nígbà tó pé 20, daddy ẹ̀ gangan ló gbéra tó wá síbí, tó wá bọ́mọ ẹ̀ jáyé, tó wá rí ọmọ ẹ̀. By the way nìyẹn. Auto Bola, ó mú ayé ọmọ yẹn, ó fẹ́ dé mọ́ inú ìgò. Ọmọdé ìgbà ó gbára ẹ̀ lọ́wọ́ ẹ̀. Fọ́ bóyá Ṣọlá ló pè ní bó ṣe mú ayé yẹn tó bàjẹ́, tó ṣe pé lórí online, èpè tó pé Ṣọlá ṣẹ́ wọn, many people, ebi kò tí ì believe pé ìwọ gangan ló bí ọmọ yẹn. Ṣé 885 end ní nọ́mbà yẹn sà? Rárá sà, eléyìí ni sà, nọ́mbà tí ẹ máa pè sí ní daddy mi. Nọ́mbà mi kan báyìí tá máa tí mi ò kí ń mọ̀ yẹn, òun lẹ máa bá mi pè sí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá nọ́mbà yẹn síta. Ẹ jẹ́ wá nọ́mbà yẹn síta. Ẹ ti mọ nọ́mbà tí mi ò kí ń mọ̀ báyìí yẹn. Nọ́mbà tó parí pẹ̀lú 76 yẹn ni sà. Nọ́mbà tó parí pẹ̀lú 76 yẹn ni. Ẹ jẹ́ kí n type ẹ̀ síbí. Nọ́mbà tó parí pẹ̀lú 76 yẹn, òun ni daddy mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé torí ọ̀rọ̀ Auto Bola yìí, ó yẹ kí gbogbo wa ká ganu sí. Ó lè jẹ́ pé perspective tèmi ti wò ó kọ́lẹ̀ yín fi wò ó, ṣe mọ̀ à láti wò ó dáadáa. But èmi feel pé Auto Bola ó ní nǹkan kan tó ń ṣe fún ọmọ yẹn tí ọmọ yẹn ò like, lọmọ yẹn ṣe kúrò ní Nàìjíríà tí ò ṣe sọ fún. Number to call in, call this number. Number yìí lè máa to call in. Daddy mi Dayọ̀ Ṣogúnlẹ̀, ẹ ní nọ́mbà yẹn lọ́wọ́. To number to call òlélẹ̀. Màá wá pin ní nọ́mbà tẹ máa pè sí ní. Tẹ́ ẹ bá ní WhatsApp call ní sà, WhatsApp call only ní sà, torí nọ́mbà yẹn pè mọ́ nǹkan tó ṣe, wọ́n ti block nígbà tí mi ra credit sí. Wọ́n ti block nígbà tí mi ra credit sí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré yọ kọ́ lè gbọ́rọ̀ yín dáadáa. Ẹ jẹ́ kí n sáré yọ eléyìí kúrò nínú Bluetooth. Ẹ fún mi ní one minute o, gbogbo èèyàn. So now, nọ́mbà tẹ máa pè sí nìyẹn: +74 +44 74 37523766. Òní nọ́mbà tẹ máa pè sí. Daddy Dayọ̀ Ṣógúnlẹ̀ Ọ̀túnba, ẹ bá mi pè sí orí nọ́mbà yẹn. Nọ́mbà yẹn lẹ máa pè sí sà. Auto Bola, ó mú ayé ọmọ ẹ, ó bàjẹ́ tàbí kó fẹ́ bàjẹ́. Ọmọ yẹn gbára ẹ̀ lọ́wọ́ ẹ ni. Ọmọ yẹn gba ara ẹ̀ lọ́wọ́ ẹ big time. Òun ni n tó wá bí mi inú jù ní pé bó o ṣe bẹ̀rẹ̀ sí ní Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ yẹn sáyé, tó ń fi ayé ẹ̀ tó wá fi ń ta kite. Ẹ ó ti dé Canada, ẹ mi mọbi tó wà, ẹ kò gbé call mi, ẹ mo pè ní video call, ẹ kò gbé video, kò ní gbé video call ẹ, because this girl doesn't trust you anymore. This girl doesn't trust you anymore. You have betrayed her in so many ways. Let her just settle down. Give her some time. Give her some time. Not that she doesn't like her mother, but she needs to get freedom so as to help her mom as well. Bẹ́ẹ̀ni, even the boys used to tell me, "Please ma, don't involve in us anything you are doing on social media." Bẹ́ẹ̀ni, àwọn ọmọ òbí àgèlì nìyẹn. Tó máa ń sọ fún pé, "Don't even involve us in what you are doing. Just leave us alone. Leave us alone." Tí àwọn ọmọ yẹn máa ń sọ bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ wa, àwọn ọmọ mi. Oníkálukú wọn ló ní life. Once they turn 18, let them live their life. Auto Bola, you are a control freak. Ọmọ ẹ Ṣọlá, ọmọ ẹ first born ẹ tó sọ pọkùnrin ni, bó ṣe bẹ̀rẹ̀ èpè ńláńlá, èpè ńláńlá. I'm sure nǹkan tó máa ṣe fún tó fún mi tó bá yá náà nìyẹn. Wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún tó fún mi nígbà tó o bá ti rí ayé ẹ̀ ride. You are a control freak. Gbogbo wa ń sìn àwa rí i pé nítorí pé o ráyè control ayé Ṣọlá, òun ló ṣe ń fún lépè nígbà wọ̀nyẹn, òun ló ṣe ń fún lépè nígbà wọ̀nyẹn. Bàbá mi Dayọ̀ Ṣogúnlẹ̀, ẹ pè wọlé ń sìn yìí o. Ẹ pè wọlé sà, ẹ pè wọlé sà, ẹ pè wọlé sà, ẹ pè wọlé sà. Ara ẹ jẹ́ n pè wọ́n padà. Mi ti ń pè yín padà sà. Aha. Yes, daddy mi ti ń pè yín sí. All right sà, mo ń gbọ́ yín. Ẹ ká lọ sà. Yes sir, adúpẹ́ sà, ẹ ǹlẹ́ sà. Yes sir. Yes daddy.
Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa sọnù.
Àmín, àmín.
Ẹni tó bá mọ ibi tọ́rọ̀ máa já sí, ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sígbà tí ò ní rí báyìí. Wá ti mọ, mo dẹ̀ ti sọ rí. Kò sígbà tí ò ní rí
Bàbá ọgbọ́n ló ń sọ̀rọ̀ o, gbogbo èèyàn ṣe ń gbọ́ wọn? Tẹ bá ti ń gbọ́, kẹ́ máa sọ yes.
Ṣé ẹ rí Bọ́lá? Ah, pẹ̀lú ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dáa o, ó dáa púpọ̀. Now, to start with, fẹ́ni tí yóò bá mọ ọmọ tá à ń sọ yìí, bíbí bá fà ìkara wọn àtẹ̀lé ní pẹ̀lú yẹ o.
Àwọn jọ máa ń wọṣọ kan náà ni.
Ìdẹ̀ ń ṣọmọ, ìdẹ̀ ń ṣọmọ páńlé.
Rárá.
Ibi tó bá tí yẹ bá fi yọ ẹ̀sìn ló ń ṣomi sí.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ bọ̀tá ni.
Ọmọ dáadáa dẹ̀ ni.
Do this, she will do.
Bẹ́ẹ̀ ni.
Do that, she will do.
Bẹ́ẹ̀ ni.
But Bọ́lá wá ti pa bẹ́ẹ̀, ó sọ ọ́ dọ̀rẹ́. Bọ́lá, your daughter is not your friend.
Bẹ́ẹ̀ ni, it's not.
Wá ọ̀rẹ́ tiẹ̀ sí.
Gbogbo obìnrin ni sà, gbogbo obìnrin ní kẹ́ bá mi sọ fún pé ọmọ wọn ń ṣọmọ, ọmọ wọn ń ṣọ̀rẹ́ wọn, ọmọ lọmọ, ọ̀rẹ́ lọ̀rẹ́.
There's a difference. Ẹ máa là á dáadáa. There's a difference between getting your child closer to you but being your friend. Wá ọ̀rẹ́ tiẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn máa wé gèlè fọmọ 17 year old, kó máa pé kó máa jó wájú kámẹ́rà. Ọmọ 17, ọmọ 18 nígbà náà tó máa wọṣọ òkè fún, ṣéyàn gbọ́n òtó kan bully ẹ̀ ní school.
Bẹ́ẹ̀ ni.
At that age, ó ní ohun táwọn ń wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Má kò bọ́mọ ọlọ́mọ yé dì í mọ́ra kiri. Òun ló délẹ̀ yìí o. Jẹ́ kiri.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní kí ló máa jẹ ọmọ mi, kí ló máa wọ̀, nígbà wo ló ń lọ school, then drop any school. Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní kó máa enforce life tí wọ́n live lọ́mọ yẹn náà láti live.
Bẹ́ẹ̀ ni.
Ó ti so ó depression ẹ, ó ti ń affect ọmọ yẹn débi pé when you are crying, that girl is crying.
Ẹ rí wọn tán.
When you are upset, that girl is upset.
Ẹ rí tán, ẹ rí tán.
Kí ló dé gan-an? Ó wá rí yọkọlú yọkọlú. Èmi ti sọ, mo níjọ́ tọmọ yìí bá já rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, níjọ́ náà ló máa di terrorist bíi tiwa. Níjọ́ tó bá ti já rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ báyìí, níjọ́ náà ló máa di terrorist. Mo ti sọ rí. Òun ló délẹ̀ yìí o. Torí pé ó ti di, ǹjẹ́ òun náà ti di terrorist bíi tiwa báyìí?
Àwọn ti di terrorist ò, tọrọ ọmọ ẹ̀ ò fẹ́ rí mọ́.
Nínú ilé ẹ ló wà, ó ráyè ẹ báyìí, Bọ́lá, pẹ̀lú bó ti ló ya wèrè tó. Nínú ilé ẹ, lábẹ́ òrùlé ẹ náà ti plan gbogbo nǹkan ṣe yìí o. Inú ilé ló wà, kò wá tán, kò wá tán. Pẹ̀lú bó ti ó ti ẹ̀ yà mí lẹ́nu, torí ńgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, mo ní bàbá Wàsíù Àyìndé dáràn, MC Olúọmọ dáràn, ẹ̀yìn Alájà Lizzy dáràn, Tatún ni Koko Zaria dáràn, Pasuma dáràn, Màláìkà dáràn.
Ó dáràn gbogbo. Ó dáràn.
Ó yà mí lẹ́nu tó
Táyé Currency dáràn, gbogbo wọn dáràn.
Torí láti gbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ ní tí mo kàn ń gbọ́ ni pé you know there are some people behind it.
Òṣùpá.
Ó ti bẹ̀rẹ̀ sí dárúkọ. Ó yà mí lẹ́nu kó o ti dárúkọ. Ó ń fẹ́ dárúkọ. O kò kí ń pẹ́. Everybody is behind your mystery. Now, n tó ń ṣe ẹni pé you are under one kind of depression. Ó kọ̀ láti seek help ni.
I believe you, daddy.
Ó wá sọ ọmọdé yìí aláṣọ.
I believe you, daddy.
Ọmọdé yìí aláṣọ, kò lọ́rẹ̀ẹ́, kò lẹ́nu kan, kò lólùbádọ́mọ̀, ọmọ ọ̀yẹ́.
Joy Sakios, how are you?
Ọmọ ọ̀yẹ́ Tó tún yẹ kó jólùbádámọ̀ràn pẹ̀lú ẹ̀, ó tún sọ wọ́n dọ̀tá. Ṣọlá, àkọ́bí ẹ̀, ibi la wà ló ti wá pàtẹ ọmọkùnrin yẹn ló ní kí United Nations àti Nigeria government kọ́ lọ investigate, olómọ̀ ń pa àjálẹ̀. Àkọ́bí ẹni yẹn o. Àkọ́bí ẹni yẹn pé èèyàn kọ́kọ́ ń bímọ láyé, àkọ́bí ẹni yẹn. Ọlọ́run ò lè ṣe é lọ́lọ́mọ púpọ̀. Méjì péré náà ló bí. Pẹ́pẹ́yẹ bí mo ń ràgàbọ̀ ọmọ ẹ̀ ní.
La gbọ́.
Yẹ kọ́ ó kú méjì náà ló bí, ó sọ wọ́n dọ̀tá ni. Ó wá mú kan bọ̀dí, ó sọ́dọ̀ ọmọ, ó mú kan, ó sọ́dọ̀ ta. Tó kó wá tán báyìí.
Ó tán o, yọkọlú yọkọlú.
Ṣé kò tán?
Ó tán.
Ẹ̀hẹ́n, now, ṣé kò wá tán? Now, ìyá wa, I was worried at the beginning, kí n má tán yìí.
Sir. Èmi náà wà worried, sir, mo wà worried.
I was very worried as a parent torí mo nírú ẹ̀ lọ́mọ. Nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, torí mo sàkún ọ̀rọ̀ yìí pé ọmọdé yìí kì í ṣe ọmọ tó wà street wise.
Kò sẹ́ni tí ó wà worried.
Ọmọ bọ̀tá ni. Iye ń dì mọ́ra káàkiri ni. Ntí yẹ bá dẹ̀ fi us ló ń ṣomi sí. Àwọn wo náà jọ gbìmọ̀ ẹ̀? Now, I was worried about the fact pé ilé ayé gbẹ́gẹ́ ìyá wa. Tó bá jẹ́ pé àwọn tó ràn án lọ́wọ́, wọ́n mọ̀ pé ó máa láwọn ọ̀rẹ́ ní college.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n jọ ń sọ̀rọ̀. Wọ́n jọ ń gbé tọ́jọ́ táwọn yẹn máa sọ fún pé you can do this, you can do this, you can do this. Now, tó bá jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ní good intention pẹ̀lú ẹ̀, I'm quite okay with that. Ṣùgbọ́n ayé ti gbẹgẹ́, àmì ẹlòmíì tó jẹ́ pé wọ́n á ṣe bí ọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n?
Ayé gbẹgẹ́. Bẹ́ẹ̀ni, àmọ́ ilé tó bọ́ sí lọ́wọ́.
Advantage ọmọ ọlọ́mọ. Ìyẹn ni mo wà worried nípa ẹ̀. Ṣùgbọ́n tọ́mọ bá ti land sí Canada, tó dẹ̀ ṣe fídíò pé yá mi wò mí, sórí Canada, sórí airport, sórí gbá, sórí àwo, ìlà ìlà sí ọkàn mi balẹ̀, máa gbé medal fọmọ náà.
Ó sọ bẹ́ẹ̀, ó ti sọ. Tẹ́ bá lọ sórí Láyọ̀, ó wà níbẹ̀ tó sọ pé ó ti land sí Canada, ó wà lórí Láyọ̀.
Alhamdulilayi.
Ó ló ti land.
Alhamdulilayi. Mi ò pé kọ́mọ ẹ dọ̀tá ẹ, torí mi ní ò bẹ̀ lọ́n kí tèmi dọ̀tá mi. Mi dẹ̀ rò pé ìyàwó náà tó dá ṣòó lẹ̀, ó bẹ̀ lọ́n káwọn ọmọ tiẹ̀ náà dọ̀tá ẹ.
Ah, rárá. Láyá. Láyé.
So débi pé ká sọ pé kọ́mọ ẹ dọ̀ bọ́tọ́mọ yẹn láti já rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Ah, ah, ó ti pọ̀ jù.
When you are fighting everybody, àwọn ọmọ kan gbá bọ́ọ̀lù wọnú ilé ẹ, Bọ́lá. Ọmọ kéékèèké làwọn ọmọdé, ó láwọn òbí wọn máa sọ wọ́n nù. Ó lọ́ máa fojú sunkún wọn.
Tenant ẹ̀ ńkọ́? Àwọn ṣọ́ọ̀bù, àwọn tó rent ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Stop there. Lójú ọmọ ẹ, you can imagine what you're doing to this girl. Lójú ọmọ ẹ ló ti tọ̀ bẹ́ mọ́lẹ̀ tó rẹ́ bọ́ọ̀lù yìí.
Wow, ó rẹ.
Torí Ọlọ́run.
Ó bà bọ́ọ̀lù yẹn jẹ́.
Ó rẹ́ bọ́ọ̀lù yẹn.
Ah,
Ó rẹ́ ni. Ẹni tó gbá ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀yìn, olóyè ọdún tó yẹ kó lò tán kó tó kẹ́rù ẹ̀ jáde.
Àwọn plumber tó wá bá ṣiṣẹ́ ilé ńkọ́?
Tenant yẹn náà. Now, nígbà tó ẹ wá wo ìyá wa, ẹ fi lè mọ̀ yìí pé Bọ́lá, mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yọ lórí ọ̀rọ̀ ọmọdé yìí, ipò land safely, torí tí kejì bá ṣẹlẹ̀ ní ìfẹ́ làwọn tó máa pariwo síta pé ìwọ ni first suspect kan mú ẹ.
Èmi náà gbà tí mo ní Poland ni mo tó ṣẹ̀ṣẹ̀ lè wá ṣe sóò ìṣà. Bẹ́ẹ̀ ni.
Ṣó mọyé èèyàn tó ti wá defame lórí ìkànnì?
Kò mọ iye ọ̀tá tóun ní ni.
Ṣó mọyé èèyàn tó ti wá bá tiẹ̀ jẹ́? Ọlọ́run bá ti bí ọmọ mu wa.
Àmì, especially àwọn ará Nàìjíríà, àwọn big guns Nàìjíríà.
Tó ti yàn ẹ́ lọ́ta pẹ̀lẹ́nu ẹ, tó wá fẹ́ fi tiẹ̀ kó bọ́mọ ẹ pẹ̀lú ìrìn àjò ẹ̀.
Káwọn pásítọ̀ ni àbáwọn sọ títóbi rẹ̀ gbogbo wọn.
Aṣọ tó wọ̀, gbogbo everything ló padà wá sọ fún wa lórí ọ̀nà tí ò yẹ ká mọ̀.
Exactly, ẹnu ẹ̀ tóbi jù. Ah, ah.
Gbogbo details ọmọ yẹn ló kó ní gbogbo ayé lọ́wọ́.
Mo bá nǹkan wà yìí.
Tá a bá lọ́rẹ̀ẹ́ ló máa pàdé ẹ̀, tó bá jọ̀tà ńkọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tó ti gbé gbogbo details, gbogbo details, gbogbo èèyàn ló ti fún ní details ọmọdé.
Àti nọ́mbà tó máa pè sí.
She's only 21.
Ah, Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
For goodness sake, she's only 21. Kí ló dé gan-an? Gbogbo ìgbésí ayé bóun ṣe jáàkì, ó máa ní kọ́ ọmọ yẹn wà ń bẹ́ẹ̀ ni. Ó wá máa jó níwájú kámẹ́rà. All these things, let her live her life.
Life, bẹ́ẹ̀ ni.
Mi ò pé kọ́mọ ẹ dọ̀tẹ́ o, but give her her own little freedom.
Bàbá mi, Bàbá mi, mo sọ̀rọ̀ kan, bóyá mo dẹ̀, bóyá mi ì sọ dáadáa, mo ní control freak ní Auto Bola.
Asking for too much. She is. She is. She is a control freak. N tó ń ṣe ẹ́ ò jẹ́ kó mọ̀ yìí pé o lérò pé nǹkan dáadáa ló ń ṣe fọ́mọ yẹn. O ti kó sí lórí jù. O ti wá ń kàn pa life tí wọ́n bá ń live lòun náà gbọ́dọ̀ live.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ tó bá jẹ ló máa jẹ.
To start with, ọmọ yẹn at that age is either kó wà ní college or kó wà ní uni or kó máa ṣe nǹkan kan. Kí ló di mọ́ra fún lọ Èkó?
Kò yé mi o.
Kí ló di mọ́ra?
Ó jẹ́ kó fi iṣẹ́ ẹ̀ sílẹ̀, ó fi college ẹ̀ sílẹ̀, ó fi everything sílẹ̀. Àti almost the same system là ń lò now.
Ìwọ yìí kan náà, Ọlọ́run ló mọ ohun tó ṣe. Ọmọ yìí ríṣẹ́ ní McDonald, ní Alhaji Wasiu Ayinde ní òjò kó kọ́ gbà ní McDonald.
Ṣé ní McDonald Èkó àbí McDonald, ṣé McDonald Èkó àbí McDonald Canada?
Ní Canada ń bẹ̀. Ó ní wọn ò fọmọ òun níṣẹ́, Alhaji Wasiu Ayinde tí contact wọn pé kọ́ máa fọmọ òun níṣẹ́.
Èèó.
Láti kàtí ló ń ṣe.
Mo bá
Ọmọ ẹ̀ ò yé rẹ̀ ẹ̀gbọ́n débi tó máa yọ, má jẹ́ kó má fi tiẹ̀ kó bọ́ ọmọ ọlọ́mọ.
Ah, ó ga ọ.
If you are under one kind of depression and you refuse to seek help, ọmọ yóò sì under depression.
Àtọ.
Let her live her life.
Kó má bàa kó ṣùgbọ́n ọmọ ọlọ́mọ lọmọ lọmọ yẹn ṣe sá lọ.
Ah, ṣe ẹ ráyé báyìí? Ẹ̀kọ́ lélẹ́yìí o. Ẹ má jẹ́ kápọ̀ wo ọ̀rọ̀ Bọ́lá ipe àṣebí Bọ́lá ni. Ẹ̀kọ́ lélẹ́yìí o. Ẹ̀kọ́, mo fẹ́ kí gbogbo ẹni tó bá wá sórí media tó bá kẹ́kọ̀ọ́ ìlà ìlà tí tánà bí isa máa fi padà wá sórílẹ̀ ayé, ò ní gbọ́n mọ́.
Kábíyèsí.
Ẹ wo abẹ́ ẹnu ilé Bọ́lá, bó ti lóhùn ya wèrè tó, abẹ́ ẹnu ilé ẹ̀ náà ti plan gbogbo nǹkan plan yìí o.
Absolutely, bàbá mi, absolutely.
Ọmọ yìí o, Jésù tó fún mi ò lọ síbi kankan, kò kúrò lábẹ́ ẹ̀yẹ o.
Àtọ níbi tí information tèmi wá gbọ́ lọ́dọ̀ àwọn tí àwọn kan tó ń ṣàṣà gbogbo ẹ̀, bí ó bá ṣe ń gbọ́ níbí yìí, bẹ́ẹ̀ náà ń ṣe ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni ó wà ní Canada.
According to Bọ́lá, àwọn builders ló ṣiṣẹ́ nínú ilé.
Information tí mo gbọ́ ni pé àní èèyàn kan wá láti Canada sà, lára àwọn mate ọmọ yẹn, òun lọ́jọ́ lọ, because ọmọ yẹn kò ní liver tó bẹ́ẹ̀ yẹn. Àṣẹ rò pé tó fún mi ní liver tó bẹ́ẹ̀ yẹn ni. Olórí lápẹ́, how are you, my dear sister? Mo rí yín lórí program mi lónìí, ẹ káàbọ̀.
Torí kí tó rọ́ ọmọ bọ̀tá ni ti kúrò lábẹ́ ẹ̀yẹ náà kó fi lè mọ̀. Bọ́lá, mo wá fẹ́ sọ fún ẹ, pẹ̀lú bó ti ló ń ṣe dáadáa lójú ẹ̀, ò ń ṣe dáadáa fọmọ yẹn. Gbogbo wa náà rí kó ń tọ́jú ẹ̀ lóòótọ́, bàbá ní purọ́.
Ah, ah.
Ọwọ́ ìyà ò sí lára ọmọ yẹn.
Láyé.
Mo lè rọ́mọ yẹn níta níwájú Ọlọ́run àtẹ̀yàn kéèyàn lọ́mọ tí ìyà ń jẹ ni. Ṣùgbọ́n ó ti pọ̀ jù, ó ti ràgbà bó jù, ó wá depress ẹ̀ mọ́lẹ̀. Now, kí ni ò jẹ́ kọ́mọ ẹ pé ẹ kó sọ nǹkan kan fún ẹ? Ṣe rí bẹ̀rù ṣe ẹ ti bẹ̀ kẹ́kọ̀ọ́ ya wa. Why did Jesu tó fún mi not call you and say, "Mom, this and this is what I want to do, or this is what is going on"? Why tí o sọ fún ẹ?
Kò lè sọ fún un torí mọ̀ pé ó máa ba plan òun jẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo àwa abiyamọ ẹgbẹ́ ẹ tẹ́tí kẹ gbẹ́rọ̀ tí bàbá wa sọ o. Ẹgbẹ́rọ̀ tí bàbá wa sọ, gbogbo wa náà wá ń bá wí lápapọ̀ sí i o.
Akẹ́kọ̀ọ́ ó bẹ́ẹ̀ mi tí mò ń sọ̀rọ̀ yìí náà wí. I am not exempted. Ó bá gbogbo wa wí wípé tó o bá fojú kéré ọmọ kan wípé à eléyìí kò máa gbọ́n, àwọn tó gbọ́n ló máa kọ́ àti ẹ̀fọ́ ló wọn. Ọlọ́run má jẹ́ kó fall into the wrong hand.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Because ọmọdé yìí, gẹ́gẹ́ bí yẹ ṣe ń tọ́jú ẹ̀, ìdùnnú tiwa náà ni. Tá a bá ní purọ́, gbogbo nǹkan la lè sọ, kò ń tọ́jú ọmọ yẹn lóòótọ́. Kì í ṣe ọmọ tí yà ń jẹ. Gbogbo nǹkan kò lack.
Ẹ bọ̀ tó ó Bàbá mi, ọ̀tọ̀ ní ká tọ́jú ọmọ, ọ̀tọ̀ ní ká ṣe ọmọ, ká fún ọmọ lóúnjẹ dáadáa, but nǹkan tí ò yé gbogbo èèyàn ní pé mental status wa, mental health wa, and ìyẹn ni a kì í tọ́jú ní Áfíríkà.
Kò lack anything.
Physical, yeah, physical, bẹ́ẹ̀ ni, physical aspect nìkan la máa ń tọ́jú ní Áfíríkà. Àwọn tó wà ní Europe, àwọn tá a pè ní developed country yìí, mental health wọn làwọn take as priority. Àwa take physical health wa as priority.
Nàìjíríà ń táwa máa ń sá, ṣe mọ̀ pé ń táwa máa ń sábà sọ ní pé tọ́ba ló fi ń gbọ́ wọ́n ní mò ń fi yàjẹ́, ṣé bí ń pa ẹ̀yìn?
Ẹ ṣe bí pa ẹni.
Tó aṣọ wọ̀ ni.
But ọmọ Auto Bola, Auto Bola in prison ọmọ yẹn psychologically, emotionally and spiritually, sir.
But looking after a child goes beyond wearing clothes and eating food.
Exactly, sir, exactly. Where that's where I'm going.
Òun ló délé yìí o. Ṣé o ti ṣe rẹ́kọ̀ọ́ ńlá?
Damilola Ṣọ́gbẹ̀sán, how are you, love?
Ṣé wọn náà ti rẹ́kọ̀ọ́ ńlá tó kọ́ báyìí?
Ah.
Tó máa mọ́ ọmọ lọ́mọ ẹ̀yẹ wò níjọ́ tí mo ti mọ ọmọ yẹn, mi ò gbọ́ rí, torí gbogbo nǹkan ló fi ń pamọ́ fún wa lórí chat. Mi ò gbọ́ rí kó ló fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ṣeré.
Níbo? Àti ní Canada àti ní bíbá yìí.
Mi ò gbọ́ rí kó ní àwọn ọ̀rẹ́ wà nù yàrá pẹ̀lú àwọn ọ̀rẹ́ àbọ̀rẹ́ kan.
Ah, tó fẹ́ kú ni.
méjì wọ́n jọ ń sọ̀rọ̀ lọ́wọ́. Òun ni ò jẹ́ ẹ rí, mi ò gbọ́ rí. Kó wá isolate ọmọ yẹn, bí wọ́n bá wọṣọ kan náà, ọmọ náà láti wọ̀ọ́rú ẹ̀. Bó bá wé gèlè kọ́ ọmọ wé gèlè. Ó wá sọ ọmọ lọ́mọdọ̀ rẹ̀ nínú ilé wọ́n rẹ̀ tiẹ̀ síwájú, ọmọ lọ́mọ lẹ̀ yé dì mọ́ra kiri bí báàgì, yé tó mọ́rùn kiri bí àdó.
Bọ́láńlé Adé Sọ̀yà.
Ìbílẹ̀. Ó ti járe ẹgbàá báyìí o. Òun nìyí sìn, òun náà máa tó well bí tó place Ṣọlá sí, torí mi mọ reason tó fi sọ ọmọ yẹn dọ̀tá ẹ.
Ẹ torí Ṣọlá ò gbà kó control òun ni, torí pé Ṣọlá ò gbà kó control òun, òun náà ni Jésù tó fún mi ṣe ń sìn.
Ṣé ẹ rọ́ọ̀tà tó mú Ṣọlá?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ ọ̀tá, Ṣọlá nìkan ló dúró lórí ọ̀tá o. Ó mú Ṣọlá lọ́tà. Ó mú ìyàwó ẹ̀ lọ́tà.
Ó mú ìyá ẹ̀ lọ́tà.
Ọmọ tán bí, ọmọ tán bí, ọmọ tán bí. Tó bá bẹ̀rẹ̀ pè lórí ọmọ ọmọ Ṣọlá, ẹni bí ìlú pàbíamọ ó ti mọ̀ pé iṣẹ́ tó má dùn á ṣe o. Méjèèjì lọ́lọ́run fi kẹ́. Bó bá bẹ̀rẹ̀ àdúrà báyìí, ẹni díkínẹ́sì ni. Bó bá dẹ̀ bẹ̀rẹ̀ ìpè, àfi bí ìyá aṣọ wò. Gbogbo ẹ̀ méjèèjì lọ́lọ́run fi kẹ́. Méjèèjì ló mọ̀ ṣẹ́. Òun ló délẹ̀ yìí o. Pẹ̀lú gbogbo ìpè, wọn máa sọ ọmọ nù, ọmọ wọn máa kú lójú wọn, ọmọ wọn máa ṣe ohun tó ṣẹlẹ̀ o. Torí ohun tó ṣẹlẹ̀, kó rọra ṣe pé, kó rọra ṣe pé mo dẹ̀ bẹ́ẹ̀ yọ̀ lẹ́ẹ̀kan sí pé ọmọ yẹn land Safely.
Bẹ́ẹ̀ni, safely. Bẹ́ẹ̀ni, according to her o.
Gẹ́gẹ́ bó ṣe sọ.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bó ṣe sọ.
Gẹ́gẹ́ bó ṣe sọ, ipò ọmọ yẹn land safely and is in when she's in Canada, Mo mọ̀ pé ìjọba wọn do the right thing.
Canada, bẹ́ẹ̀ni.
Kò lè máa wander around.
Àtọ̀ àtọ̀.
Ọmọ yẹn dẹ̀ máa níbi tó ń lọ. Eléyìí wá jẹ́kọ̀ọ́ fún ẹ, torí mo mọ̀ pé nísìnyí tọ́mọ yìí ti lè gbégbèsè irú eléyìí, ó máa tọ́ freedom wò. Now she will be learning to do things on her own.
Bẹ́ẹ̀ni sà.
Now she will be learning to do things that her mates are doing. Òun náà lè ṣeré, òun náà lè bá wọn ọ̀rẹ́ ẹ̀ jáde, wọ́n á lè lọ sinimá. Things tí èjì ẹ̀ ń ṣe. Wá gbọ́ Bọ́lá, ò lè bá a mọ́ o. Ò lè control ẹ̀ mọ́ o. Àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ṣe ń sìn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó o bá ní kó lọ mú níjà, kò ní pẹ́ tó máa fi sùn náà di terrorist bíi ti Ṣọlá. Ó parí, wọ́n ti dára wa náà nìyẹn. Torí mo ti sọ fún ẹ, mo ti sọ rí lórí jáde straight from the heart péjọ tí ọmọ yìí bá já rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, níjọ́ náà ló máa di terrorist bíi tiwa. Kò ju bẹ́ẹ̀ lọ, yàwó ẹ máa bẹ́ tó lọ.
Thank you, Daddy. Ẹ ṣé gan ni, sir. God bless you, sir. Now, Auto Bola, advice mo máa fún ẹ ní pé má wàá lé ọmọ yìí jìnnà réré. Má lé ọmọ yìí jìnnà réré.
Because tó bá fìtìnà tí ọmọ yìí jù, Canada is a very big place. O lè sẹ́ pé o mọ bóyá nǹkan táwa ń pè ní NI number bí báyìí, o lè sọ pé o lè sọ pé o mọ national security number ẹ̀, wàá fi bẹ́ẹ̀ get ibi tó bá lọ. Tọmọ yẹn bá ti change number ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ pẹ́kẹ́, tó o lè contact ẹ̀ pẹ́kẹ́, o ò dẹ̀ mọ company tó lọ, àwọn bóyá àwọn big guns of Canada, táwọn ìyá wọn lówó, táwọn bàbá wọn lówó ni. Nítorí information tèmi gbọ́ ní pé èèyàn kan wá láti Canada, wípé ọmọ yẹn ò ní liver tó bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan wá láti Canada, right, tó wá mú ọmọ yẹn. Ẹgbẹ́ náà ni wọ́n o, but ilé tó táyà ẹ̀ kò peer group ẹ̀, táyà peer mate ẹ̀ tí àyà ẹ̀ le kankan, ó wá láti Canada. Òun àtọmọ yẹn náà tún jọ padà lọ sí Canada. Wọ́n ti plan kíní kí n ṣe nǹkan tó ń plan fún bí ọ̀sẹ̀ 3 sọ́sẹ̀ 4 ní gímú ẹ̀ ń bẹ̀ yẹn. Ò dẹ̀ mọ́, ò rí. Ẹ jẹ́ kí n pọ̀ síbẹ̀, kí wá kí gbogbo ẹ̀yin èèyàn tí wọ́n pé ó ti pẹ́ tí mo ti rí lórí ìkànnì mi pẹ̀lẹ́. Ìyálédè kẹta tó tún jẹ́ ìyá gbogbo ẹgbẹ́ group wọn, ìyálóde Ọ̀túnba Tọ́lání, my colleague, ẹ̀ǹlẹ́mà, mo kí yín. Mo bank, mo kí yín. Joyce Sakios, mo kí yín. Olórí Lápẹ́, mo kí yín. Bísí Wèrè, mo kí yín. Dábìlọ́lá Ṣógbẹ̀sán, Simbi àti Adégòkè, mo kí yín. Olókìkí Olófo, mo kí yín. Gbogbo yín pátápátá, ẹ̀jẹ̀ má bínú tí bá tún forúkọ àwọn míì. Mo báǹkì èèyàn mi ò gbé bọ́ǹbù wá ní Bọ́láńlé Adésànyà. Gbogbo yín ni mo kí. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò yìí, nítorí pé abiyamọ làwa tá a wà ń bì. Ẹ̀kọ́ kan wà tó yẹ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ rí i pé mi ò sọ ọ̀rọ̀ Auto Bola. 2021 ni mo ti sọ̀rọ̀ ẹ̀gbẹ̀yìn, ni mo tiẹ̀ ti lọ sórí platform ẹ̀gbẹ̀yìn, tí mo ti rí platform ẹ̀gbẹ̀yìn 2021 ni, because mo like gbogbo nǹkan tó máa ń ṣe, báwọn kan náà ṣe like nǹkan tí mo máa ń ṣe. Ṣùgbọ́n nígbà tó di tọ̀rọ̀ tọmọ orí Láyọ̀, ká dúpẹ́ lọ́wọ́ Láyọ̀ Stubborn tó bá wa gbé àwọn nǹkan kéékèèké wa, because tí ò bá sì ti Láyọ̀ àti ọpẹ́lọpẹ́ Ọlọ́run, èmi ò ní rí, mi ò ní rí rárá. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ bí Auto Bola ṣe máa ń ṣe ọmọ yẹn. Physically, ó tọ́jú ọmọ yẹn physically, ó fún lóúnjẹ, but mental status ọmọ yẹn ńkọ́? Ó wà impaired. Mental status ọmọ yẹn, ó wà impaired tipẹ́tipẹ́. Tẹ́ni gbogbo wa ti mọ̀ pé mental status ẹ̀ ó wà impaired. Kì í ṣe pé bóyá ọmọ ní, but nítorí pé ó fún ọmọ yẹn kó grow, kó ṣe kó mix, yàtọ̀ sí pé tó bá lọ sí school nìkan. Yep, Miss Adebimpe, the Uber waited outside for Sarah to find the perfect time to sneak out. It was well planned by Joyce Zacchaeus. I got the message pé èèyàn kan wá láti Canada ni. Èèyàn kan wá láti Canada láti wá mú ọmọ yẹn lọ ni. Bóyá obìnrin lẹni yẹn, bóyá ọkùnrin ni o, mi ò lè divulge, mi ò mọ yẹn. Mi kì í ṣe pé mi lè divulge information, mi ò tiẹ̀ mọ yẹn. Ọmọ yẹn need freedom ẹ̀. Fún gbogbo àwọn tó wà ní Nàìjíríà tẹ wá sẹ pé àwọn aráàlú òyìnbó wọn ò rọ́mọ tọ́, wọn ò rọ́mọ tọ́. Ní àwọn aráàlú òyìnbó, we deal with both the physical aspect of our child or our children and the mental aspect of our children. Whereas ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, the physical aspect nìkan ni. The mental aspect of many many children in Nigeria are impaired, like Jésù tó fún mi. Ẹ máa kó wọn lọ sí church, from church to school, from school to church, from school to mosque, from mosque to kìnìkan kìnìkan. You protecting the only the physical aspect. Ah, kọ́ṣá káyé lè sọpọ̀ ọmọ mi dáa, káyé lè sọpọ̀ ọmọ mi gbọ́ràn. But bàbá mi, mo ti gbé yín sórí aago padà sà.
Ó ní láti jẹ́ pé ẹni tẹ́ ló wá Nàìjíríà yẹn He or she must be a Nigerian.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Láti plan wípé Báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Nítorí pé according to Bọ́lá, ó ní builder wa ṣiṣẹ́ nù ilé.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Mo rò pé ọmọ yẹn ti, according to ẹnìkan náà, ó lé àwọn rí báàgì kan tó gbé lẹ́nu ọ̀nà. Ó ní builder kan wá ṣiṣẹ́ nù ilé, òun ní kó lọ ṣí géètì fún wọn.
Bẹ́ẹ̀ni, bọ́bọ̀ yẹn ṣe ráyè.
Ọmọ yà kó sínú Uber.
Bẹ́ẹ̀ni, Uber yẹn lè ti park síwájú ilé yẹn tipẹ́tipẹ́.
Ọmọ yà bá lọ Ah, Ṣe ráyé?
Bẹ́ẹ̀ni.
Bó bá jẹ́ nǹkan, Bọ́lá, má ṣèkà fún rẹ̀. Tó bá jẹ́ pé kàná máa ṣe fọ́mọ yẹn, bó ti máa tì í jáde nìyẹn. Tó bá jọ̀wọ́ ọbọ lọ́wọ́ lọmọ yẹn máa bọ́ sí, bọ́mọ yẹn máa ti sneak out tó máa bọ́ sínú mọ́tò nìyẹn. Torí n tó ń ṣe fọ́mọ lọ́mọ. Tóró a lè máa sọ̀rọ̀, ó lè bẹ̀rẹ̀ pé tóró mọ̀jẹ̀ pé lọ pátápátá ìwà àdákàrà. Torí bó bá dákàrà 30 fún ẹ náà ní tìkálẹ̀ ẹ̀ ló máa jókòó, ló máa jẹ́ tán.
Ló máa jẹ́ tán.
Àkàrà kan, ògì kan, èpè kan, àkàrà kan, ògì kan, èpè kan. Sórí gbogbo èpè àtàkàrà tó dín tó tán báyìí. Lórí òrùlé ẹ, wọ́n ló mú ọmọ yẹn. Ẹnu àwọn kan náà ni mo ti ń gbọ́ pé ó mú ọmọ yẹn lọ fún bàbá bàbá ẹ.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni, àwọn èèyàn kan náà mo ti gbọ́.
Wọ́n lọ́mọ ní wọ́n ní bàbá náà dẹ̀ pé kọ́mọ náà wá jókòó lẹ́gbẹ̀ẹ́ òun, táwọn máa sọ̀rọ̀ bí ẹ̀mọ́ grandparents, especially old grandparents.
Ọ̀nà Bẹ́ẹ̀ni, tí bàbá ẹ̀ dẹ̀ ti kú.
Tó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ni kó ń fara ro. Tí bàbá ẹ̀ ti kú, kó ń fara ro ọmọ òun. Nígbà tó wọnú mọ́tò, wọ́n ló ń sọ fọmọ yẹn yìí pé ó ti ń wà too close mọ́ wọn.
Ẹ ó ti wà forward.
Kí ló mú lọ fún gbà náà? Kí ló mú lọ́bẹ̀ fún? Wọ́n ròyìn lílù tó lu ọmọ náà ìjọ náà. Wọ́n ròyìn.
Nínú mọ́tò yìí gba ìgbò wọn, àwọn èèyàn ròyìn, mi ò síbẹ̀, mi ò rí o.
Èmi náà Èmi náà rí.
But àwọn èèyàn Wọ́n ló ojú ẹ̀ ni.
Mo gbọ́ náà ni.
Wọ́n ló ní sọ̀rọ̀ pé gbogbo ohun tó ń bá òun dánwò ní Canada, ó ló fẹ́ bá òun dánwò bí tó ti rí báyìí.
Jẹ́ rí báyìí.
So ráyé. Now, this show is not a show to mock you.
No, we are not mocking her.
And it is not a show to disgrace you.
No.
It is just a show to awaken you. To give you a tap on the shoulder. Wípé nǹkan kan ń ṣe ẹ̀wọ̀ fúnra rẹ̀, o need láti seek help. Which you refuse to do. Bóyá tó bá tiẹ̀ jẹ́ pé o seek help ńgbà náà, bóyá ọba tiẹ̀ wo health case yẹ, kán fi fún ẹ ní ìwé tó ń wá, wọ́n fọ́ ọmọ wọn ò fún ìyá.
Àbí?
Ó ráyé. Wọ́n fọ́ ọmọ wọn ò fún wọn. Ó ráyé báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti rí, ṣé o rí n tó ṣe fún rẹ pẹ̀lú Jésù tó fún mi? Jésù tó fún mi nìkan lọmọ Ṣọlá ò kì í ṣe ọmọ. Bẹ́ẹ̀ ìwọ ló tẹ̀tẹ̀ láwọn méjèèjì lórí. Ó wá má wọn méjèèjì, ó la àwọn láàrin, ó split wọn up. Àwọn méjì kò ń dóró yìí náà tó yẹ kó ṣe ra wọn lọ́kàn. Ọlọ́run dẹ̀ kẹ́ obọ́kùnrin obóbìnrin. Ó wá má wọn méjèèjì, ó pín wọn níyà. Ó sọ̀kan dọmọ, ó sọ̀kan dọ̀tá. Ó wá ń ṣe kan lọ́mọ mi Àjíkẹ́, ọmọ mi Àjíkẹ́. Èyí tó pè lọ́mọ mi Àjíkẹ́, wo tó wá ṣe padà ṣe báyìí. Ìwọ̀nba ní gbogbo nǹkan, wọ̀ntúnwọ̀nsì ni. Ìwọ̀ntúnwọ̀nsì ni. Má bully ọmọ ọlọ́mọ, má jẹ́ kó máa bully ẹ̀. Jẹ́ kó máa ronú bí àwọn èjì ẹ̀ ṣe ń ronú. Ọmọdé ta ẹlẹgbẹ́ ikú ti fẹ́ sọ ọmọ yẹn dáa rìn. When you're crying, the girl is crying. When you're upset, the girl is upset. Tóun òun náà ń lé kiri ni. Tóun ní wàá fi àyè gbowó lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe wí ni. Fọmọ ọlọ́mọ lẹ̀, jẹ́ kó jẹ́ ayé ẹ̀. Kó yé fòrò ọmọ. Wàá mú gbé sẹ́nu òǹké nígbà tó wá ń ké sí nǹkan, kí ni ká wá ṣe?
Kò yé mi o.
Terrorist.
Àbí o.
Àwọn terrorist náà ló tún kígbe mọ́. Ó ti ẹ̀yà mi lẹ́nu fáwọn bọ̀dà kan méjì sínú ilé. Àwọn yẹn náà bá lọ police station ní àwọn ọmọ ẹni. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ ẹ́ ni, wọ́n tiẹ̀ ní wọ́n ní kan géètì ẹ̀. Níbi tó máa mú ẹ lọ, wọ́n máa bẹ́ẹ̀ lọ police station. Níwọ̀n tó jẹ́ pé níṣe tó wọ Nàìjíríà, láti airport ló ti bẹ̀rẹ̀ sí bá yàn jà. Hòtẹ́ẹ̀lì ńkọ́? Kò ní tó fún wọn fojú wọn rí lótẹ́ẹ̀lì. Kò ní tó fojú gbogbo Uber rí. Uber kan gbé.
Ṣe bóun náà mò ń sọ.
Nígbà tí fòrò ẹ̀mí pọ̀. Nígbà tí fòrò ẹ̀mí pọ̀ fún Uber yẹn, ọ̀nà ló ti dà wọ́n lẹ̀. Òun àtọmọ ẹ̀. Kódà mi ò gbọ́ rí, Uber yẹn ní kó bọ́lé, olóhùn òfowó, ó ní kó máa mówó lọ. Ó ní kó máa mówó lọ, olóhùn ní gbowó lọ́wọ́ ẹ̀. Níbi tó fòrò ẹ̀mí ọkùnrin yẹn dé sí wọ nìkan ni. Wọ ìtàn náà ló tún gbéra, ó lọ refinery, oníwọ̀ girlfriend Dangote bọ̀ọ̀là, torí Ọlọ́run ọba.
Ah, ó lágbára o.
Ìwọ nìkan náà ní.
Ó lágbára.
Wọ́n máa sọ ọmọ nù, ọmọ wọn máa kú, ọmọ wọn ò ní jèrè, wọn ò ní jèrè ọmọ, wọn ò ní jèrè. Tí o ti rí, Ọlọ́run á jẹ́ kí Jésù tó fún mi òòrùn tó yìnbọn yìí, ó táṣọ gbẹ fún ẹ. Wàá jèrè ọmọ náà lágbára Ọlọ́run.
Àmín.
Torí mo bẹ lọ́n kí n jèrè tèmi, ìyá wa tó ń ṣe ṣó náà bẹ lọ́n kó ń jèrè tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó abẹ lọ́n kí wọn náà jèrè ọmọ náà.
Àmín.
Kó lè jèrè Ṣọlá.
Àmín.
Àmọ́ ilé ayé tó ń ṣe yóò ń ṣe ilé ayé tọmọ gbọ́dọ̀ bá lúwẹ̀ máa gbé. Bọ́ bá ń léwọ́ kiri, wọn lé kiri. Jẹ́ kó ronú bẹ́gbẹ́ ṣe ronú, má bà tiẹ̀ jẹ́, má kó bọ́mọ lọ́mọ láti kékeré, ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà. Ah, ó lágbára o. Mo bá kó yẹ pèsè nọ́mbà tí mo type yìí o. Ẹ pèsè nọ́mbà tí mo pin sílẹ̀ yẹn. Mo bá mo rí pé ẹ fẹ́ pè o, mo rí pé ẹ fẹ́ pè. Ẹ pèsè nọ́mbà tí mo type yẹn o. Nọ́mbà tí mo type yìí ni kẹ́ pè sí sà. Mo bank nọ́mbà tẹ́ máa pè sí òun ni tí ẹ jẹ́ kí n pè síta: +447437523766. Òun ni nọ́mbà tẹ́ máa pè sí. Nọ́mbà tí mo bank WhatsApp ní kẹ́ pè sí sà. Mo bank nọ́mbà yẹn ní kẹ́ pè sí, +44 74. Ǹjẹ́ 52 kọ́ ni ló wà ńbẹ̀? Torí mi rí, mò ń type ẹ̀ ń sìn ni. Ẹ jẹ́ kí n wò ó. Ok, +44 37523766. Yeah, ok, òun lẹ máa pè sí. Ẹ jẹ́ kí n tún type. Mo fún mo bank, wọ́n fẹ́ pè wọlé: +44 7437523766. I think I got it right. Nọ́mbà yẹn ni kẹ́ pè sí mo bank. Nọ́mbà yẹn ni WhatsApp ni àti anybody tó bá fẹ́ pè. Yeah, 7437523766, nọ́mbà yẹn ni. So bí mo ṣe ń sọ lọ, àwọn tó wà Nàìjíríà, the physical aspect of their children, òun nìkan ni wọ́n ń gbé ní làǹkẹ́. But àwa tá a wà bí yìí, when you are in Rome, you behave like Romans. We cannot train our children as our fathers trained us in Nigeria or like our counterparts are training their children in Nigeria. We have to look at the mental health of the children as well as the physical health of the children, and environment dictates a lot to how we can train our children here in diaspora. Just to answer one blogger mẹ́wàá lọ́ka tó sọ pé àwọn ọmọ tán ẹ, àwọn ọmọ wa wọ́n máa ń yàyàkuyà, àwọn ọmọ wa gbá wa létí, àwọn ọmọ wa pariwo mọ́ wa, àwọn ọmọ wa máa ń slam lẹ̀kùn mọ́ lórí. The same all these things náà làwọn ọmọ wọn ń ṣe ní Nàìjíríà, but torí pé ẹ̀rí kọjá mú yín, you have not travelled wide.
Ẹlòmíì láti ìgbà tó ti tọ́ ti bí, ó lè ka iye ìgbà tó lọ sẹ́kọ̀ọ́. Ẹlòmíì láti ìgbà tó ti bí tó gbé lẹ́kọ̀ọ́, ó lè ka iye ìgbà tó lọ sí Ìbàdàn, Èkó yẹn náà ló ń gbé. Ẹlòmíì láti ìgbà tó ti bí, ó lè jẹ́ pé Ìbàdàn yẹn náà ló jókòó sí, tàbí Àkúrẹ́, tàbí Kánò, tàbí Kaduna ló jókòó sí. Bọ̀tẹ́ bá máa kó gbogbo wa pọ̀, gbogbo àwọn tó wà ní diaspora làwọn ọmọ wọn ò dá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé, nítorí pé àwa mọ̀ wípé what is called health is not only about physical health, it is about the physical health, the mental health, psychological health and economical for individuals. Òun ló ṣẹlẹ̀ sí case tó fún mi. The fact that you give your child the best food or you buy the best dress, the best Nike, the best designer for your child, if you don't work on the mental health of your children, you are imposing your depression on your children and you don't free them and you depress them psychologically. Jésù tó fún mi kò fẹ́ wà depressed psychologically, kò fẹ́ inherit the depression of her mother, and that was why she sought help from other people. And you can see the extent that people can help somebody. Mo mọ ọmọ mi, àwọn mi ò lè wúkọ́ láì sọ fún mi. In fact, tó bá fẹ́ bẹ̀rẹ̀ period ẹ̀ lọ́lọ́, máa sọ fún mi everyday tó ń ṣe period ẹ̀. Ọ gbogbo wọn yẹn, they are just ephemeral things. Do you know what is going on in the head of your child? You can't, because they have a mind of their own. They have a mind of their own. They have a mind of their own. Back to sender, how are you? Emma Pierce, how are you? They have a mind of their own. Mo dẹ̀ máa ń sọ fún gbogbo wa ní gbogbo ìgbà, ẹni tó mọ kòkó wò, ẹni tí kòkó ẹ̀ yè, òun ló mọ̀ wò jù. Mariam Salawudeen, eléyìí àfihàn ẹ Auto Bola, ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ, aṣíwájú Ṣógúnlẹ̀, bọ́n ṣe sọ ní wípé a fi awaken spirit ẹni, a fi ta ẹ́ jí, a fi ta ẹ́ lólobó, kó o lè mọ̀ nígbà tí wọ́n bá dẹ̀ ti tó bá reunite pẹ̀lú ọmọ ẹ hopefully, tó bá reunite pẹ̀lú ọmọ ẹ hopefully nígbàkigbà, kó o lè bọ̀ bó ṣe máa handle ẹ̀. Kó máa na ọmọ 18 years old. Mo ṣẹ̀ṣẹ̀ túgbọ́n yẹn ní o láàárọ̀ yìí pé wọ́n nígbà tọmọ yẹn lọ kí tó lọ mú kí bàbá bàbá ẹ̀, wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní fún ní gbàásgbó. Bóyá ọjọ́ yẹn gangan lọmọ yẹn ti decide pé, "Look here, I must have solutions." Tó dẹ̀ pé gbogbo nǹkan tó bá ṣe báyìí lórí live chat ni. Bóyá ọmọ yẹn gan cut ibẹ̀, ló send ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá rescue ẹ̀. Wọ́n ní pé, "What? How can she be beating you like that? You are an adult yourself." Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn fi máa ń ṣe skit tàbí tó ń ṣe lórí TikTok yẹn, ibẹ̀ lórí TikTok ni mo ti máa rí ìyá ìyàwó tó máa gbá ìyàwó létí nítorí pé ó sọ fọ́kọ ẹ̀ pé kó wá báwo ṣe nǹkan kan tàbí nǹkan kan. Tó máa sọ pé ẹ wọ́n máa kọ́ síbẹ̀ pé, "Let's see how my mother react if I do this to my husband." Ìyá tèmi ò lè that. Oh, ah, no, wọ́n tiẹ̀ ti kú sọ́run báyìí ná tata. No, it is mouth. You educate with your mouth, with your utterances. Àmọ́ ṣe bẹ́ẹ̀ yẹn fọ́kọ ẹ o. A máa wo lórí TikTok, ìyá ìyàwó á ní kọ́kọ́ wá lọ báwọn fọ ẹ, bóyá kó lọ fọṣọ àbí kó lọ ṣe nǹkan kan. Wà ní ìyá ìyàwó kan á kọ̀ wá sí àkọ́ fọ́ ìyàwó yẹn létí gbàgbó. Àwọn wọ̀nyẹn ò ń ṣe education, violence là ń pè irú àwọn nǹkan báwọn wọ̀nyẹn. So if you are beating an 18-year-old son or daughter of yours, ẹ̀ ń lé wọn jáde ni o. Ṣe rí i pé Auto Bola ló fi ọwọ́ ara ẹ̀ lé Jésù tó fún mi jáde? Ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ Auto Bola ní àti gbogbo àwa ìyá àti bàbá tá à ń ṣe irú nǹkan tí Auto Bola ṣe fún Jésù tó fún mi. Mo kúkú fún yín lówó, mo ń fún ẹ ní pocket money, gbogbo nǹkan ni mo fi ń tọ́ ẹ lọ́rùn, mo mú ẹ lọ sí holiday, mo mú ẹ wá sílùú òyìnbó káyé ẹ lè dáa. Tẹ̀síà bàbá tẹ́ bá máa sìrègùn lórí àwọn ọmọ yẹn all the time. Mo mú ẹ wá sílùú òyìnbó káyé ẹ lè dáa. Princess Fumiski, how are you, my darling sister? Aunty, she even slapped the daughter the first day she landed in Nigeria, ma. Ah, Princess Fumiski tún ba nǹkan jẹ́. So látijọ́ tó ti dé Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí nínú ọmọ yẹn. Ṣẹ gbọ́? Wọ́n ní lọ́jọ́ tó dé Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí nínú ọmọ yẹn. So how do you think pé Nàìjíríà máa wà palatable fún tó dẹ̀ rí gbogbo nǹkan tó rí itú tí àwọn tí wọ ìyá nǹkan tó ń fi àwọn tenant àti gbogbo ẹ̀ pa? In a nutshell, ìyá àti bàbá, Ọlọ́run á fún wa láwọn ọmọ wọn tọ́. Kì í ṣe pé kẹ́ máa sọ pé ẹ mú wọn wá sílùú òyìnbó láti wá táyé wọn ṣe, tàbí mo bí ẹ sílùú òyìnbó láti wá táyé yín ṣe. Ẹ máa sìrègùn lórí àwọn ọmọ yẹn, kẹ́ máa sìrègùn lórí àwọn ọmọ tọ́lọ́run fún yín. Ẹ fẹ́ tọ́ wọn bí ẹni tó wà ní Nàìjíríà. Salau Nasfat, please ma with this. Oh, ṣe rí nǹkan tẹ́lẹ̀, jẹ́ kí n kàn delete comment ẹ̀. Salau Nasfat, you know, when you come here, ẹ má wàá máa tọrọ owó lórí platform mi. Ẹ lọ sórí àwọn platform tó ti ń ṣe empowerment. Empowerment of the mind làwọn ń ṣe ń bí báyìí. Emotional blackmail, kẹ́ máa blackmail àwọn ọmọ yín emotionally, kò dáa. Ẹ ń tì wọ́n sí ẹnu ìkòkò ní. Irú ẹni tó wá mú Jésù tó fún mi lọ yẹn ń sìn ín, àmọ́rú ẹni tó jẹ́, àmọ́rú ẹni tó jẹ́. Ìṣọkùnrin ní òṣòbìnrin Nàìjíríà lẹ́ni yẹn o. Àmọ́rú ẹni tó jẹ́, bóyá ẹni tó máa take advantage ẹni, bóyá gbàlagbà lẹni náà, àmọ́ bóyá ẹni tó yẹ kó tó bá ti gbé dé Canada, Bóyá ó lọ fi pé ó máa sọ di girlfriend ẹ̀, tàbí ó máa sọ di ìyàwó, tàbí bóyá ó máa lọ lò ó as a bait fún nǹkan kan, tàbí ó máa groom ẹ̀ fún another thing entirely ni. So Auto Bola, this is the time for you kó mọ nǹkan tó máa sọ lórí social media tí ọmọ ẹ máa gbọ́. Tí ọmọ ẹ bá lè change number ẹ pẹ́rẹ́, ọmọ ẹ tó wà nínú ilé ẹ tó fi plan láti lọ sí Canada, tó ra ticket, tó ra everything, kì í ṣe nǹkan tó ń plan under 24 hours o. Tí àwọn tó wà láti Canada tó fi wọ plane wá láti Canada, tí wọ́n wá mú ọmọ ẹ̀ tó dúró sí Nàìjíríà fún bí ọjọ́ 2, tó study ẹ, tó jọ plan ẹ dáadáa, kò mọ̀ pé kì í ṣe wàsá ni o. Má lé ọmọdé yìí pátápátá, má jẹ́ kó kù wọ́n nìkan kó dóró o. Bí mo ṣe advice ẹ̀ náà, mo wá advice gbogbo àwa abiyamọ tó kù àtèmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká lé àwọn ọmọ wa dànù. Ká má sọ pé torí àwọn ẹlẹ́nu ń já wáyà kan bíi mẹ́wàá lọ́ka wọn, àwọn ọmọ wa ń slam lẹ̀kùn mọ́ wa lórí. Ẹ̀yin tẹ́ ń wò mí, ìtẹ̀já gbàlagbà, tẹ́ ẹ̀ bá ní purọ́, at one time in your life, ẹ ti wó ṣe léya yín lórí, ẹ ti wó ṣe léya yín lórí pé kí ni ìyá dáadáa yín sọ. Tẹ̀tí sọ lọ́kàn yẹn lè má sọ sí àtẹ̀tí wó ṣe tó wà ní kí ló ń sọ, tàbí kẹ́tí fúnra mọ́ ya yín lójú. Kábèlè tẹ pé ẹ a máa rí nínú wa tó ti slam lẹ̀kùn mọ́ ya wa lórí, tàbí tí ìyá wa ń bá wa sọ̀rọ̀ ká walk away. Ṣé ìlú òyìnbó náà ti tọ́ wa? But because when people talk like mẹ́wàá lọ́ka, màá kàn wò pé ṣé àwọn wọ̀nyí ṣá, ṣé wọ́n gbádùn ṣá? Mélòó mélòó àwa náà ta wà bíi tàbí àwọn ọmọ síbi, tàbí àwọn ọmọ wa, táwọn ọmọ wa ò ti walk away lé wa lórí, kí wọn ti slam lẹ̀kùn lé wa lórí, kí conscience wa kó máa jẹ́ wa, tàbí tá àti attempt ebi fúnra mi gan. There was a time gẹ̀má náà tí pé tí ń gbà yẹn, Ọlọ́run máa yẹ kébi na ọmọ etí o. I think she was about 17 or even 16 years, because that time Sọjí Olówó yẹn was still online. Jẹ̀má máa ṣẹ̀ṣẹ̀ pé 20 ni. Sọjí Olówó yóò tí ì lọ sí prison. Tí jẹ̀má máa sọ̀rọ̀ kan tí mo lè lọ, tí mo lè sórí staircase, tí mo ní mo fẹ́ nà ń bí yìí níjọ́ náà lọ́wọ́, tí mo ṣe live chat, but tí mo sá kúrò di live chat mi, tí mo tó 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 sá tó sá tó sá gòkè lọ, tí mo sá tẹ̀lé, but mo fi sílẹ̀ gbà tí mo rí pé ẹnu mi fẹ́ kọ́lẹ̀, tí mi ò dẹ̀ fẹ́ kéyìn mi jábọ́, kí mi fẹ́ ṣubú lórí staircase, kí á ní mo padà sí di live chat mi. Ṣèbí Sọjí Olówó yọ wá fi ṣe ẹ̀yẹ mi ẹ̀ pé ẹ̀yẹ ó fẹ́ lu ọmọ ẹ̀, Ọlọ́run ní kọ́ ọmọ yẹn sá lọ lórí live chat. You understand? Gbogbo wa, the African mother instinct in us, ó máa ń kick off at one point in time, but ẹ má jẹ́ kó kick off débi pé a máa sọ ọmọ nù. Wọ́n bá sọ fún yàn pé wàá sọ ọmọ nù, kì í ṣe pọ́mọ ẹ máa kú nìkan náà ń sọ o. In fact, majority of the time, ẹni tó sọ pé èèyàn máa sọ ọmọ nù, kì í ṣe kú ló ń sọ o, kì í ṣe kíkú ló ń sọ o. Many people bí iná gbọmọ lọ́wọ́ ẹ̀, ṣẹ́ni àwọn yẹn ò sọ ọmọ nù? Many people lọ, àwọn ọmọ ẹ̀ náà ṣe bíi ti Auto Bola yìí, tó kúrò nínú ilé tí àwọn ìyá wọn àti bàbá wọn tí wọn mọ ibi tí wọ́n wà, tó dẹ̀ pé ní United Kingdom yìí ni wọ́n wà, tó dẹ̀ jẹ́ pé Amẹ́ríkà tẹ̀ ń gbé yẹn ni wọ́n wà. Ká ń béèrè tí ẹni tó jẹ́ wípé ó wá mú passport yẹ, ó gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ó ra ticket, ó ra everything, ó di ẹrù, ó gbé báàgì sọ̀kalẹ̀. Ẹ jẹ́ àgbẹ̀ kò fẹ́ kí ìyá òun tiẹ̀ mọ̀ kankan nípa plans òun ni. Kámẹ́rà dẹ̀ wà nínú ilé ẹ̀, ó ṣe gbogbo ẹ̀ lẹ́yìn ẹ̀ títí títí tó fi dé Canada. Bẹ́ẹ̀ ni pé tó o bá tẹ̀lé jẹ́jẹ́ Auto Bola, tó bá jẹ́ kọ́mọdé yìí change number, tó o mọ ibi tó wà, á jẹ́ pé ayé ẹ̀ ta pa òbí ayé àgbàdo nìyẹn o. So èmi ò mọ̀rọ̀ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. I'm a realist. I talk, I'm brutally frank. Mi ì lè fi sábẹ́ àwọn sọ fún ẹ. So whatever you say online, kò mọ̀ pé ọ̀rọ̀ tútù òun ló máa ti ẹnu ẹ jáde. Ibùbó dé Canada lónìí, kó lọ máa sunkún, ọmọ ẹ ti lọ, ọmọ ẹ padà wá sí, kí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ pé kí ni èèjẹ ẹ̀. Tó bá dẹ̀ pé voluntary, tó dẹ̀ narrate bó ṣe kúrò nílé fún ẹ, kò sí yàn kankan tó wá gba báàgì lẹ́nu ẹ, kò ń ṣe pé bóyá yàn kan wá pọ̀ sí, wọn ò ní dá sí ẹ o, wọn ò ní bẹ́ẹ̀ wá, nítorí pé ọmọ ẹ kúrò nínú ilé. Ọmọ ẹ yẹn gan fúnra rẹ̀ á dẹ̀ sí gé gbogbo àwọn ibi tó ti ń nà òun, á ti bẹ́ẹ̀ gé gbogbo àwọn ibi tó ti ń abuse òun emotionally, á ti bẹ́ẹ̀ gé dání in case ẹ bá máa lọ sí court. Bóyá ẹ gbọ́, ọmọ 14 year old kan làwọn parents ẹ̀ mú kúrò ní United Kingdom tó mú lọ sí Nàìjíríà. Bọ́mọ yẹn náà, àwọn yẹn tiẹ̀ lọ sí Nàìjíríà, wọ́n gba SIM card ẹ̀, wọ́n kan wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n mú fóònù ẹ̀, wọ́n fún lánàá fóònù tí ò sí, tó jẹ́ pé àwọn nìkan náà lè máa contact ẹ̀. Àwọn tó ń jíjọ school, private school tó ń fi sí, right, no contact embassy, British Embassy ní Àbújá ní Nàìjíríà, tó contact ẹ̀, tó ṣe gbẹ, tó fi pè ìyá ẹ̀ lẹ́jọ́. Ó pè ìyá àti bàbá ẹ̀ lẹ́jọ́. Ó wà lórí TikTok o. True life story ni wọ́n sọ yìí o. Wọ́n ṣe ìdájọ́ yẹn ni ọ̀dọ́ ọmọ yẹn ni wọ́n sọ. Wọ́n ní ọmọ àwọn parents ẹ̀, ó gbá àwọn parents ẹ̀ lọ sí kóòtù bíbá ẹ̀, ọ̀dọ́ àwọn parents ẹ̀ win ẹ̀. Wọ́n sọ pé until tó bá tó kúrò, tó bá tó ka school ẹ̀ tán ní Nàìjíríà ló tẹ́lẹ̀ wá síbí, torí pé 14 year old ni, kò lè travel. Ó gbọ́dọ̀ travel with company, kò lè travel lásán because 14 year old ni. So case ti Jésù tó fún mi, ó yàtọ̀ sí yẹn. Jésù tó fún mi ti pé 20 or 21, 20 or 21 or 19 as he proclaim. So ọ̀rọ̀ ti ẹ ti kọjá yẹn. This one can travel on her company and everything. It's Ghana, okay, it's Ghana. Wọ́n ní Ghana ni, kì í ṣe Nàìjíríà. Mo ṣàmọ̀ pé one African country ṣáà ni, but United Kingdom ló ti ṣẹlẹ̀. But because the boy is 14 and no plane will take the boy unaccompanied, that is why Bisi Wereni is from Ghana. That is why he has to go through the court, and the court has said Ipe kó parí school in Nigeria, and by the time he in Ghana, sorry, by the time he finishes his school in Ghana, he will be more over 18 years old and he can come then to the country unaccompanied by himself. Once you are 18, táwọn ọmọ yín bá ti pé 18, tó ń gbẹ́nu lé 17, ìwọ̀nba la lè control life wọn mọ́. Àwa táwa ń bí, ẹ̀yin tẹ̀lé wà Nàìjíríà, tẹ̀lé pẹ̀lú máa control àwọn ọmọ yín, even tán pé 30, tán pé 40, tán pé 50, ẹ̀ ń fún wọn ní emotional trauma ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀. Ẹ jẹ́ ká bá gbàdúrà fún Auto Bola pé Ọlọ́run á kọ ní ohun tó máa mọ̀, Ọlọ́run á kọ mọ̀ ṣe, Ọlọ́run á kọ tó jẹ́ pé gbogbo nǹkan ẹ̀kọ́ ló máa gbé sórí social media. Yes, daddy. Mo ẹ ti wà online, sir. Ẹ ti wà online, yeah, ẹ ti wà live, sir.
My last message.
Yes, sir, wọ́n gbọ́ yín, sir.
Ẹ mọ Jésù tó fún mi lọ́wọ́, mi ò mọ intention yín, mi ò dẹ̀ mọ̀ yín o.
Bẹ́ẹ̀ni, sir.
Tó bá jẹ́ pé ṣe with good intention, Ọlọ́run àtúntì yín náà ṣe o.
Àmín, sir.
Ẹ má gbàgbé, n tó ń ṣe Bọ́lá ló ń ṣe Bọ́lá o. Ó tọ́jú ọmọ ẹ o.
Princess, how are you?
Ó tọ́jú ọmọ ẹ o. Ojú ẹ̀ dọ̀wọ́ yín o.
Bẹ́ẹ̀ni, ó tọ́jú ẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ má n tí Bọ́lá ò ní fọmọ ẹ̀ ṣe, ẹ má fi ṣe o. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Tó lẹ́ lè wà lórí program.
Ẹ má dẹ̀ sọmọ dọ̀tá yẹ. I would love to believe tó pẹ́ wá Nàìjíríà, ọkàn mi ń sọ fún mi pé Nàìjíríà lẹ́yìn náà.
I think so. I believe so.
Ẹ má gbàgbé o. Ẹ má sọmọ dọ̀tá ayẹ o. Kì í ṣọ̀tá ayẹ o. Ìyá náà dẹ̀ kì í ṣọ̀tá. N tó ń ṣe Bọ́lá ló ń ṣe Bọ́lá, ló jẹ́ kó fẹ́ fi àfẹ́ tọ́ ọmọ ní gbogbo wa dẹ̀ fi òpin rárá, ọmọ gbọ́dọ̀ snap free. Ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́, bẹ́ẹ̀ bá ń tọ́ ọmọ, ẹ bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, sir.
Bọ́lá kì í ṣọ̀tá ọmọ ẹ o. Jésù tó fún mi náà dẹ̀ mú yẹ ẹ̀ náà lọ́ta. Ẹ má jẹ́ kán dọ̀tá ara wọn. Ẹ má blackmail yẹ ẹ fún ẹ. N tí mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn nìyẹn. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe with good intention, Ọlọ́run àtúnlé àtọ̀nà tí yín náà ṣe o, tí yín náà ò ní bàjẹ́ o. Kò jù bẹ́ẹ̀ lọ o.
Àmín, sir. Amen. Ẹ ṣé, sir.
Ẹ ṣé ma.
Yes, sir.
Thank you very much for this chat. God bless you.
Thank you, sir. Yes, sir. Ẹ jẹ́ kí n tún reiterate nǹkan tí bàbá ọgbọ́n sọ. Bàbá ọgbọ́n sọ pé ẹ̀yin tẹ́ ẹ ran Jésù tó fún mi lọ́wọ́, tẹ́ ẹ ràn lọ́wọ́, tẹ́ ẹ dá owó ticket fún, ẹ̀yin tẹ́ ẹ wá láti Canada, tẹ́ ẹ wá mú wípé àwọn ò pé good intention lẹ ṣe, wípé tẹ́ bá ṣe pẹ̀lú good intention, Ọlọ́run á tún ti yín ṣe, wípé kẹ́ ẹ jọ́, bàbá ọgbọ́n àti gbogbo àwọn táwa lórí chat, à ń bẹ̀ yín wípé kẹ́ ẹ má kẹ̀yìn Jésù tó fún mi sí ìyá ẹ̀, kẹ́ má dẹ̀ kọ, kẹ́ má ṣe nǹkan tó jẹ́ pé ìyá ẹ̀ ò ní fẹ́ kí Jésù tó fún mi kó ṣe, ìyẹn Sarah Jésù tó fún mi, pé ká bẹ̀ yín pé but tó bá jẹ́ good intention ni, ká dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ bẹ̀ yín wípé kẹ́ má kẹ̀yìn Sarah sí ìyá ẹ̀, abẹ ìyá Sarah náà tó ń jẹ́ Auto Bola, wípé kó kó ahọ́n ẹ̀ ní ìjánu, kó kó ẹnu ẹ̀ ní ìjánu. Kò ń ṣe gbogbo nǹkan ló máa wá máa sọ lórí social media ń bí. Àwọn nǹkan tó bá wà tó bá fẹ́ ká gbọ́, kó sọ. Àwọn tó bá fẹ́ ká gbọ́, kó keep ẹ̀ sínú ẹ̀, because with all the chat and everything. My dear Faith, you are online. You are online, Faith.
Okay, good afternoon, ma'am.
Good afternoon, my darling.
Yes. Let me make I just speak broken. That's why it go be more easier for me because of my French language.
Speak broken, Yeah, speak it.
So, yeah, when I hear about Auto Bola daughter, I feel so worried there since yesterday, I was like, where this girl go go? You know, this girl not be like wayward child, you understand? Because she's a good girl. Where she go dey?
Of course.
I dey worried. I not fit type. I not fit even post nothing. So when I come hear yesterday, say Mama say, okay, she don't hear from her, my mind come down. I said, okay, now I can speak. You understand? I can fit talk with it in my mind now. As far as the girl dey okay.
Yeah, she's okay. She's landed in Canada.
You see that girl, I know say one day, yes, I know say one day that girl go leave her mother because the way her mom dey treat her, you know, dey nice at all. We are all mothers. That's why I no get girl, I get boys. My first son dey go 21 years. By March next year go be 21. So I get that girl age mate for house. And my son still dey with me. They plan to go out maybe in 2 years' time to get in one place. You can just imagine make I dey frustrate my son like that. He go don come out long time ago. Now Europe they born them. And our African parents, no, most of them, they are so greedy, they are so selfish. Wey be say they won't live their life with their pikin own join am. Like they go dey do anyhow for social media, carry their children. Sometimes some children dey very shy. Like they don't want to be on camera. Don't expose them. They don't want it. But because say you do on social media, you are making the money. You don't care about your children's future, about their feelings. You always put them on social media. Any small thing that get to do with you, the girl go dey involved, the girl go dey dance. I look all this, I say, no, this is not nice. So when I hear say the girl come out, my sis say the girl go dey okay. I say she don dey okay. Let her live her life. No be say she not love her mother. She love her mother, but she just need a freedom. And the girl na good girl. She's so beautiful.
Absolutely, yeah.
She need a good life. She need to live her life free so to get her baby girl life. That girl not live her baby girl life. So right now she can live her baby girl life, mingle with her friends. You understand? She doesn't even have a friend like her age mate. You know, she's always attached to her mom, her mom, her mom. How that girl want to live her life to know the difference between her mom and for example, her mom not there again, for example, how she want to face the future if she not give her space to live her life.
Wow.
And this one should be a big lesson to all our parents, all African parents, please.
Once your child don pass 18, please give them freedom. Not be say that kind of freedom wey be say you go allow them go dey do bad thing, but let them be, let them live their life. Look at Regina Lisi, she no live her baby girl life. They cannot go marry. Now who dey get the heat? Say na her mother dey get the heat. Because they no let her live the life wey she wan live. So all these things, Auto Bola should just leave that her daughter to live. Let me praise her. That girl na good girl, no be wayward girl. As far me don see for this social media, that girl na good girl. That girl na good girl and she's beautiful. She get home training. She just want to stay clear away from her mom because her mom na toxic mother. You will have some mothers like that from Nigeria. You can just imagine this big girl wey win Big Brother. Her mom don come out now, come dey talk, dey talk, dey talk, but nobody know the strength, the things that that child have gone through before she go get that type of name. Our African parents, they are so entitled to something. They don't care about your feelings, you understand? They know, oh, that emotionally blackmailing torture, that cry, when they cry, come out, we say, oh, they are African parents, but most of them, they are so wicked. They don't care. They just want to live their life and live their children's life among them. You see all these people wey dey do content creator, obviously they bring their children out. I dey pity for them because you know why?
Yeah.
Once those children don reach 18, you can't control them. You can't bring them on. They will leave your house because maybe they don't want to live the life that you are living.
Exactly.
But because you are cashing out, you are making your money, you bring your children in every time on camera, on camera. Not all children want to on camera.
No.
Not all children want to on camera. So this one should be a lesson. Parents should learn. Leave your children. Let them live their baby life.
Yeah.
Once they are 18, they want to live their baby life. Leave them. Let them live.
Yes.
But just be as a mother, be watchful and tell them what to do and do this. And if they want to go out, let them go out with their friends. Let them come back. But give them time to come back if they are still in your house.
Yeah.
But if they're not in your house again, leave them. Let them live their baby life. Again, when they go 21 years, now small pikin, wey you dey put for inside house.
Bó ṣe jẹ́ nìyẹn. Thank you, my dear.
So please, they should just leave them. Let Yeah.
Yeah. Thank you so much, my dear.
You know, me, I only like to contribute in all this kind of thing. But once you concern a child, I'm being worried.
I know. I know you, darling. I know you, my dear. That is Faith Okudaye talking. She's a very beautiful lady. She's got two beautiful boys. I think two or three. And that is why she's so Two boys.
Two boys.
Yeah, that is why she's so emotional about this topic. That African parents, please, just try as much as possible. At least when they are getting to the age of 15, 16, leave them and let them have their own friendship, like Joyce Takios have put here. Give them good education. Let them learn trade, whatever they want to do. Let them have their own social media platform. Some of them, like Jemima, does not like Facebook, but she likes Snapchat, you know.
Yeah, they are on TikTok, they are on Snapchat. They don't. All these children they born in Europe, they don't like Facebook. They are on Snapchat, TikTok, Instagram. They don't like Facebook.
Yeah.
And you that the mother know that they don't like Facebook, you come and pull them because of your selfishness.
Exactly.
You want to make one change. You will be destroying the children of your children's future because you are making one kind of money at the end of the day. At the end of the day, you'll be crying.
Exactly.
Leave them, let them live their baby life.
Yes.
Don't force them. Don't give them heat.
Yeah.
Our African parents are so selfish. They should just leave them. They should leave them, let them live their baby life. They need to experience that youth.
Thank you, my dear. Exactly.
They should leave them to experience the youth. Don't cage them.
Thank you. Thank you.
Caging them, you are destroying yourself.
Exactly. Exactly. Thank you, my dear. Thank you. It's a very good contribution that you have made. Thank you so much. And she's not.
Okay.
She's in Europe, like Germany or Paris or something. They don't speak English there. That is why she decided to speak our own broken English. Thank you, my dear. God bless you. Have you?
Okay.
Thank you. Regards to the boys, all right?
Okay.
Okay, darling.
Okay,
Thank you so much. Thank you. Thank you.
Yeah.
So that is it. Auto Bola, please. I'm begging, we are begging you at this point in time. Try as much as possible to regain or to let your child trust you once again. Because once she changes, won't anymore, once she changes her phone number, that is the end. God bless you. You are online. You are online, ma.
Hello, mommy. Good morning, ma.
Good morning, Yami. God bless you, ma.
I'm sure you know who is speaking. This is my first time of calling in. I don't really call into shows.
So I don't know you then. I wouldn't know you. Oh yeah, make your contribution.
You know me. You know me. I'm gonna make my contribution now.
All right, darling.
Yeah, what I'm just about to say is that I agree partially with what
Oh, I know you now. I know you now.
Good. But I just want to add to what Baba Ogbon said.
Yeah.
You know? It's quite unfortunate that Auto Bola is going through this.
Yeah.
Yeah. And I also want to say something that Auto Bola going through this does not mean that Auto Bola is a bad mother to Sarah. Please, let's just get it right.
Ah, we have said it. We have said it earlier. Yeah. She's not a bad mother.
Auto Bola has, yeah, she's got her own thing going on for her.
Yeah.
And I think Auto Bola having Sarah close to her is a result of what she has also gone through in life. Because sometimes we parents, because of our own issues that we've gone through in life, we tend to want to be careful on the way we let loose of our own children because of our own experiences as well. And I don't think it's a bad thing. Auto Bola has gone through a lot of rubbish in life, to be honest with you. And if we all want to be very, careful what we say, Sarah is all that Auto Bola has got at the moment. So she trying to be protective of Sarah, I don't think is a bad thing.
Sarah has not, like, for any reason shown that she's not happy with the way she's living with her mother or the way Auto Bola is having a dealing with her daughter. Having said that, Auto Bola might be a little bit overprotective of her daughter, but I don't think it's anybody's right to fault her on that.
No, we are not faulting her.
Nobody's right. I've got I've got three girls.
We are not faulting her, my darling.
Yeah. I've got three girls as well. I'm a mother. I've got three girls. And Sarah doing whatever she did, and anybody that like laid that journey for Sarah, I would say it's not totally right and it's not totally fair because we should also put ourselves in the shoes of Auto Bola as a mother. It goes beyond what we think.
Let me Just let me stop you there, caller. One, you said Sarah did not show us or did not say or did not behave as if what her mother is doing to her is bad or something like that. I paraphrase it because that's what I could get. But this behavior, this bold step that she has taken shows it all or tells it all that whatever her mother is doing to her or had done to her in Nigeria is not acceptable by her. You understand? Because you can compare the life they were living in Canada with the life they were living in Nigeria. In Canada, I have not seen Auto Bola, despite the fact that I was not on our platform since 2021 till date, but I've not heard that anybody has said Auto Bola has laid her hand on Sarah while in Canada. Why is she doing that in Nigeria? On two occasions now, people have said it on this live chat that we are doing, that the first time she arrived in Nigeria, she gave Sarah a dirty slap. And that when she took Sarah to her grandfather's place, and when they were coming back home, she gave Sarah gbas gbos in the car while she was on live chat. I think we are not looking, when we look at our children, and that is the way they are training us Nigerian or African parents here, that we should be looking after the mental health of our children. Physically, Auto Bola is 100% alone.
Of course.
She looked after that baby or after that child, give her good food, clothing, and everything. But concerning her mental health, Auto Bola is zero. Auto Bola did not look. I can say it with all my mouth because I too am a mother. I have three children. Two of them were born here, and I brought one from Nigeria. So I can speak in both. I have the one I brought in Nigeria. I know the way he's behaving, and the ones I have here, I know the way I have trained them. You understand? We should look after the mental health of our children. Auto Bola did not consider the mental health of that Sarah. Let's say it. Call a spade a spade. And if we have parents among us that is not considering the mental health of our children, we are saying, "Ah, I don't want," when we are overprotective of our children, we are not looking after their mental health. It is God that protects children. When they go to uni, when they go to university, where you cannot see them 24/7, you don't know where they're doing.
Mom, Mom,
You understand? Talk to your children. Yeah, talk to your children.
Yeah, you're very correct.
Tell them when my second son was going to university, I told him smoking is not good. You know why smoking is not good? You are asthmatic. I use one physical illness that he is suffering for. I use it as an example. You are asthmatic, and for somebody that is asthmatic, it's not good to smoke. You know, this is so I said all the things, but I don't know what they are doing there.
Mom, Do you know one thing I'm gonna ask you now?
You understand? Yeah.
You are my mother, and we are on the same field. You know me very well.
I know, I know, I know you now.
If you were meant to assess, if you were meant to assess Auto Bola, I've assessed Auto Bola from the Auto Bola we know when she came to the States till date. Do you think Auto Bola is totally there mentally?
Yeah, that's No, everybody knows that.
I don't think so.
And so for somebody that is not there mentally, cannot look after a child that is 100%, that has it both physically and mentally, that is okay. Like Sarah. Sarah has no mental issue.
If she's not there totally mentally, and we all have agreed that Auto Bola looked after Sarah properly, we should give her kudos.
We have given her.
Somebody that is not there totally mentally.
We what Yeah, what we are saying is that when you
So whatever mistake that she has made, whatever mistake she has made, hitting Sarah and all that, or doing one or two things, to be honest, we all do those mistakes in our own hidden places sometimes. That does not strike Auto Bola off as a mother that that did not, do it all right.
No, not even not nobody, my sweetheart, nobody is castigating her. But this is the issue at hand now, and that is what we are addressing. The issue is that a girl cried out for help in a secret place. We don't know the person that have accepted to help her. We don't know that type of a person. You understand? We don't know. Maybe the person that accepted to help Sarah now, maybe, God forbid, maybe it's a pedophile. As we have pedophiles among men, so we have among women. You understand? I don't know the sex of the person that came to pick her up, but I know that somebody from Canada came to pick her up. But we don't know that person. They were not friends in Canada. I mean, that person and Auto Bola, I don't know the age. They were not friends in Canada. So what we are saying presently is that parents should not find themselves in that predicament. A gbọ́dọ̀ ríra wa ńbẹ̀ mọ́. N tá à ń sọ nìyẹn.
A gbọ́dọ̀ ríra wa ń bẹ̀ mọ́. Auto Bola looked after her child, after the physical health of her child, but what about the mental health? Sarah had had enough. It is when you have enough. When you have enough, Sarah is burnt out. When you are burnt out in your place of work, you want to leave. When you are burnt out in marriage, you want to leave that marriage. And when you are burnt out of what your parents are doing to us, when we were in Nigeria, at a stage, I was praying, God, when I finish my university, I want to get married. I want to get married. Oh, God, when I finish my youth service. It's because I don't want to stay at home again. And I have somebody that wants to marry me. It's burnt out. Burnt out, not paying nǹkan yẹn. I just want to leave the house. Ó ti ṣe wá one way or the other.
Okay.
What?
I'm just going to leave one message. Because The last message I'm going to leave with whoever that planned this.
Okay, darling.
And if Sarah eventually comes across this voice message, Sarah, please, I plead with you in the name of God as a mother. Let your mother know your total whereabouts. Because if your mother dies today, you're not going to forgive yourself. I'm a mother and I feel her pains.
Yeah, I know.
Despite every of whatever Auto Bola has done, her rubbish and all that. I'm talking about a mother and daughter's bond now. Sarah, please, in the name of God, wherever you are, give your mother peace of mind. Even if you peradventure don't want to have anything to do with your mother, or you want to live by yourself, or you want to continue your life, it's all good. But please give your mother this assurance and peace totally so that she can live as much as God has destined her life to live.
Amen.
Give her peace. Please reach out to mother so that she can know totally that you're fine wherever you are.
Hello, who is that? Thank
You are a big girl, you're 20 or whatever age they call you, that's all right. But this shouldn't be the way you're going to part with a mother that has done her best. Though her best might not seem enough to people, but she did her best. I'm a mother.
Thank you. Thank you.
She did her best in you. The best that she knows that is the best in your life. Let your mother have peace. I will repeat again. If
Oh, call kan ti já wọlé o.
Hello.
Hello, ma. Hello, call kan. Yeah.
Yeah, good morning.
Good morning, ma. Yeah.
Yeah, you are doing a very good job about Auto Bola, honestly. We are mothers, and I live in Britain as well. And I think what the girl do is the best for the girl and best for Auto Bola.
Exactly. Ẹ máa sọ̀rọ̀ yín o. Mo fẹ́ sáré lọ mú nǹkan sáré, ẹ máa sọ̀rọ̀ yín o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yes, ma. Yes, ma. I'm a mother as well. I have three children. Sometimes we mother, especially àwọn ọmọ tí à ń bí ní ìsìn, we have to know that they can't take too much wahala. Wahala tí I understand the last caller. I understand, and I know that's what the girl will do as well. Number one, and I'm assuring you people, kò sí anybody tó mú ọmọ yẹn lọ́dọ̀ màmá ẹ̀. Ọmọ yẹn ti pè wọ́n ní, ó ti pè àwọn Canada, àwọn ni wọ́n prepare gbogbo ẹ̀ tọmọ yẹn fi lè délùú yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
It's not easy. I will be 100% sure. Kò sí pé ẹnìkan ló kọ gbogbo ẹ̀, ó ti sọ fún wọn pé o kò lè mú ọmọ kúrò ní ìlú tó yẹ kó ti rọrùn. Ọmọ yẹn tiẹ̀ ń bí ẹ̀ pẹ̀lú ẹ̀ pé at least àwọn wà ní Canada, gbogbo nǹkan tó ń ṣe fún un. O ẹ mental health ọmọ yẹn, gbogbo yín ò rí. Ó mú ọmọ kúrò ní ibi tó yẹ pé iná máa wà, kò sí wàhálà. Even look at Auto Bola, ẹ lọ wò ní December tó kọ́kọ́ dé, ẹ wò ní ìsìn gan, ẹ ti rí pé Nàìjíríà ti tẹ̀ lára.
Ẹ jọ, ṣé ó ti pẹ́ tó ti dé December? Ẹ má rò pé bíi February ló dé.
December ló dé, yes.
Wow, ó ti lọ one year.
Ẹ ti mọ̀ pé, yes, ẹ ti mọ̀ pé Nàìjíríà gan ti ń ṣò lára, ìjà yẹn ti ń yọ. Because nílùú òyìnbó, bó o bá tiẹ̀ ní owó, iná máa wà, kò ní sí much stress. Ẹ wo gbogbo wàhálà tó ń ṣe ní Nàìjíríà, wàhálà yẹn gan ti tó. Ẹ wá wo ọmọ yẹn tó yẹ kó ti wà nílùú òyìnbó, ìlú òyìnbó ti mọ lára.
Tó ti ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń lọ school.
Ó ti ń ṣiṣẹ́, ó ń lọ school, ó kọ́ àti sínú ilé. So àwa òbí, mo máa ń rí àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń talk about ọkùnrin àti obìnrin, ẹ̀dọ́kọ̀ ẹ̀wù ṣe dáadáa nínú wedding yìí. Ẹ̀ ń talk about àwọn ọmọ tá a bí gangan, because àwọn ọmọ yẹn náà go through a lot. Mental health àwọn ọmọ yẹn náà, a kì í rí ní Nàìjíríà gan, a kì í à ń tọ́jú àwọn ọmọ wa pé ká wo mental health.
Àná àti ẹ̀kí A kì í sọ̀rọ̀ nípa àwọn ọmọ rárá, àti ẹ̀ kì í wò wọ́n.
Àwọn ọmọ yẹn náà grow. Àti ẹ̀ ń wò wọ́n, àti ọjọ́ kan ìmí gan ní bí ọmọ ẹ̀. Èmi gan mo ti ní ọmọ fẹ́ pé ó ti ní kíní, màá sì máa bèrè, "Are you okay?" So okay, any problem, let me know. Àti wọn máa bí wọn lẹ́yìn pé táwọn ò kí ń bí wọn o, wọ́n ṣàti jẹ́ pé ọmọ mi gbọ́dọ̀ ṣe, because àwọn náà ń go through a lot.
Wọ́n go through, bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí wọ́n ó affect àwọn ọmọ yẹn. Wọ́n á sọ pé, "Ah, mommy, everything is very very expensive." Àwọn ọmọ ìlú ìwọ̀n ọ̀dẹ̀ lè gba stress torí tó ti yé yín. Wọ́n á wò pé gbogbo nǹkan tí wọ́n máa gbà, gbogbo ẹ̀ náà, wọn ọ̀bẹ ṣẹ́ṣà rẹ̀, èyí tẹ́ bá lè ṣe ni kẹ́ máa ṣe. A gbọ́dọ̀ máa wo mental health àwọn ọmọ wa. Kì í ṣàwà lásán. So ọmọ yẹn do a very good thing for living, and to tell you, kì í ṣe anybody ló plan ọmọ yẹn o.
Ọmọ yẹn fúnra rẹ̀ ló dì, màmá, ọmọ yẹn ló seek fún help.
It's not easy láti wọnú plane bẹ́ẹ̀ yẹn tó lè máa lọ bẹ́ẹ̀ yẹn. No, wọ́n á ti dọ́mọ yẹn dúró.
Amina Gbémisọ́lá sọ pé correct, Canadian authority help her back to Canada, not individual. Thank you. Mo mọ̀ pé yọ̀kan wá mu ṣá, mo mọ̀ pé yọ̀kan wá mu, mo mọ̀ yẹn.
Yes, mo mọ̀, wọ́n ti plan ẹ̀ pẹ̀lú àti sọ fún
Bẹ́ẹ̀ni, ó lè jẹ́ social worker àbí anything.
Kò sẹ́ni tó sọ pé tó fi ń ṣe Yẹ̀yẹ́. It can happen to anybody. Àwọn ọmọ yẹn, wọn lè take it straight. O kàn lè mọ ọmọ kúrò ní òyìnbó lọ gbé sí Nàìjíríà. Ìwọ gan, it affect Nigeria, is affecting Bola as well. Àmọ̀ pé
O ò fi sí school, o ò fi sẹ́nu kọ́ṣẹ́, o ò fi sẹ́nu kankan, kó tiẹ̀ lọ́kọ́ gèlè, kó lọ́kọ́ hairdresser.
Ọmọ kájẹ wọ́n sọ pé 20 ní kájẹ pé 19, ọmọ 19 fẹ́ free, ó fẹ́ ṣe, ó tún wá kàn gbé sínú ilé ní Nàìjíríà, wọ́n á mú náà lọ, wọ́n á ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ọmọ yẹn ní láti padà.
Ẹ máa ration gbogbo nǹkan, even ibi tó ti ní solar gan pàápàá.
Káwọn yẹn máa kọ́ ọmọ yẹn ò love yẹ, ọmọ yẹn love yẹ, ọmọ yẹn kàn ní wisdom pé òun ní láti ju ara òun kó dẹ̀ wá ju ìyá òun. Ó wà sure kó máa pè yẹ, ó dẹ̀ máa jẹ́ kó mọ̀ pé òun wà òkè, ó dẹ̀ máa tọ́jú yẹ nígbà tí owó bá ti wà lọ́wọ́ ẹ̀.
Amen.
Ọmọ tó ní ìdí nìyẹn. So kò sẹ́ni tó fi Auto Bola ṣe yẹ̀yẹ́. Tí òun náà bá ti di pé Nàìjíríà tí ó ti ń settle tóun lára, tí ò lè bí ẹ̀ mọ́. Nàìjíríà is good, but you have to have a lot of money and you have to have work. O gbọ́dọ̀ ní iṣẹ́, o gbọ́dọ̀ ní income tó máa mú owó wálé fún ẹ, because things are very, very expensive.
Expensive, bẹ́ẹ̀ni.
So kò sẹ́ni tó ń fi Auto Bola ṣe yẹ̀yẹ́. Kí gbogbo wa náà dẹ̀ fi máa kọ́gbọ́n. Àwọn ọmọ wa náà, wọ́n go through a lot.
Lot, bẹ́ẹ̀ni.
Even home and abroad, they are going through a lot. Wọ́n pè ká máa sọ̀rọ̀ ọkọ tó yà wọn kìíní kan wà marriage yìí, wọ́n kàn máa ń wo gbogbo àwọn ọmọ yìí is very, very important ká tọ́jú wọn.
Ẹ ṣé gan ni.
Wọn tó wà ókè, ṣé gbogbo nǹkan tó ń ṣe wà òkè, níbo ló tún kù sí? Mo wà fún ẹ o. Wà á fún wọn lábàá kì í ṣe owó gbogbo ẹ̀ òkè, bó ṣe lè ṣe leléyìí o. Tó ọmọ yẹn it's not very, nǹkan tó ṣe, nǹkan tó dáa ni. Tó lọ kó mi sọ jù yẹn lọ. Kò sẹ́sẹ́ tó ń fi Auto Bola ṣe yẹ̀yẹ́. It happen, nǹkan tọ́mọ yẹn ṣe, it happen to a lot. Nínú ilé ni gbogbo wa ti rí. Tó bá mọ bó ṣe máa dé pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ah, wọ́n á sá lọ fún ẹni o. Wọ́n ò ní fẹ́ kéèyàn wá pa àwọn o. Orí wọn ò gbé stress. Orí wọn ò gbé stress púpọ̀. Thank you so much.
You're welcome. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Thank you. Mo dúpẹ́ lọ. I thank all the callers, most especially Baba Ogbon. Baba Ogbon, when Baba Ogbon likes my show, you will see him calling several times. So Baba Ogbon, I thank you so much. I met Baba Ogbon and I rira, but àwọn ọmọ mi ń gbà yẹn mi wọ̀n. This was 2000, shortly before COVID. Baba Ogbon, thank you. Kudos to you and all my lovely mothers that have contributed both in from France and in the United Kingdom here and from Ireland. I thank you. I bless you. I bless you all. Ọmọ wa ò ní sọnù, ọmọ wa ò ní parẹ́ máyé. What we are saying to Auto Bola is that Auto Bola ló ní iṣẹ́ púpọ̀ láti ṣe láti má sọ ọmọ ẹ̀ dànù. Auto Bola ló ní iṣẹ́ púpọ̀ láti ṣe láti má sọ ọmọ ẹ̀ dànù. Thank you for Auto Bola ló ní iṣẹ́ púpọ̀. Mo ń sọ, mo ń reiterate, mo tún ń reiterate pé Auto Bola ló ní iṣẹ́ púpọ̀ láti ṣe láti má sọ ọmọ ẹ̀ dànù. And the reason is that tí Auto Bola tó bá ń wá síta, tó bá ń pariwo àwọn kan ló kọ, àwọn kan ló ṣe, ó máa máa irritate ọmọ yẹn. Ó tún sọ pé ọmọ òun ò lọ́pọlọ nìyẹn, because from the look of things, bí ayé ṣe ń lọ, bí èmi ṣe wò ó, mo lè wrong o, mo rí pé ọmọ yẹn ló call fún help secretly, tó dẹ̀ rí help gbà, you understand, tó dẹ̀ rí help gbà. So kò ń ṣe pé bóyá èèyàn kan ló kọ, kò ń ṣe pé àwọn terrorist kan ló wá jí gbé, kò ń ṣe pé wọ́n kidnap ẹ̀ kankan. Inú gbogbo nǹkan tó Auto Bola máa sọ, tó máa play lórí ẹ̀ nìyẹn. But ká gbàdúrà kí Ọlọ́run kó fún ní ọgbọ́n àti sùúrù tó fi lè tó ní tó wà níwájú ẹ̀ débi pé kò ní sọ ọmọ nù finally. Torí tí ọmọ yẹn bá ti change, mo ṣáà ń sọ, tó bá change phone number ẹ̀ pẹ́ báyìí, kò rí mọ́ nìyẹn. Ah, Canada lè fi ń ṣeré bí ọmọ ejò. Bó dúró sí Canada, bó dúró sí airport, tó ń pariwo, tó ń gbéra ṣánlẹ̀, tí ọmọ ẹ wọn ò lè bá wọ́ ọmọ yẹn nínú Canada, wọn ò ní lọ wá lọkọ wá sẹ pé wọ́n rí wọ́n wá mú lọ fún yẹn. Adult là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Tó bá jẹ́ ọmọ 10 nísìn tàbí teenager kan tó sì jẹ́ 16, 18, wọ́n lè máa sọ yẹn. But for àgbàlagbà tó ti gbọ́jú gbọ́, ìyẹn ọmọ 18 and above tó ti lè vote, ìwọ̀nba ni. Sí Auto Bola, mo bẹ̀ nítorí Ọlọ́run ni, dẹ́ẹ̀dẹ́m làhọ̀, kó rọra ṣe, fi ọgbọ́n ṣe é. Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa sọ ọmọ nù. Gbogbo wa náà pátápátá ká dẹ̀ máa wo mental health àwọn ọmọ wa. Majority of us mothers, we are selfish. Ẹ má jẹ́ kí n sọ pé control freak ni wa. We are very selfish. Tara wa, we are selfish and we are self-centered. Tara wa nìkan la máa ń rò. A kì í ro tàwọn ọmọ yẹn, a kì í ro tàwọn ọmọ yẹn rárá àti rárá ni. A kì í ro tàwọn ọmọ yẹn. Ọlọ́run á dẹ̀ kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. In as much as we are looking after the physical health of our children, let us also look at the mental health of our children. A lot is going on in their lives. A lot is going on in their lives. A lot is going. Even when your child or your daughter tó ti tó ní boyfriend, tẹ́ ẹ̀ bá rí wọn pẹ̀lú boyfriend wọn mọ́ tàbí tẹ́ ẹ̀ rí wọn pẹ̀lú girlfriend wọn mọ́, ah, Sílífà kírẹ́tà rí ẹ pẹ̀lú Yakub, ah, àti break up ni. Ẹ kàn ní ẹ bá kàn gba break up yẹn on face value, ẹ tún reach out sí, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Ṣó wà okay ṣá? Okay, kí ló tó jókòó sínú yàrá ẹ lásán? Ó yá, wá bá mi sọ̀rọ̀. Okay, ṣé kí wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Okay, ṣé òṣèlú bá dúpẹ́ kẹjọ lọ wo sinimá? Cheer him or her up. Mo kàn fi yẹn ṣe example ni o, because ara mental health, ibi tí mental health wọ́n ti máa ń wà ìpíà díẹ̀ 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 nìyẹn. Kọ́lọ́run kó ṣàánú fún gbogbo wa. Àní sọmọnù lẹ́ẹ̀kan sí.
Àánú Ọlọ́run á fọhùn fún gbogbo wa. Auto Bola, àánú Ọlọ́run á fọhùn fún ẹ, á kọ́ ẹ mọ̀ ṣe, á fi ẹ ṣe yẹ̀yẹ́, but a ní láti sọ òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ máa ń korò. Pọ̀tọ̀pọ̀tọ̀ tá a dẹ̀ lọ lábàtà ni ẹni tó bá ta sí lára nínú àwa parents náà tá a wà ń bíbáyìí. Ẹ jẹ́ ká tún bẹ́ẹ̀ ṣe. Àwọn ọmọ wa, they are not supposed to be our friends. They are our children and they are thank you, Idowu, Olú Ìdòwú. We should guide them aright. Don't let us be selfish. Ẹ má máa na ọmọ 18 years o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà bí iná táwọn ọmọ yín gbọ́rọ̀ sí yín lára, ẹ má fún wọn gbà tí ní kọ́nà o. They will reach out to their peer pressure and you can see what they can do. You can see what they can do. Èèyàn kan ló máa ní Sarah reach out sí, tó máa bá Sarah reach out sí social welfare, tí tó máa bá Sarah reach out sí gbá, tó máa dá owó ticket, tó máa ṣe títí tó fi mú ọmọ yẹn kúrò lákàtà ẹ̀. Ṣe rí i pé kò mọ̀ bẹ́ẹ̀ yẹn? Kọ́lọ́hún kó máa kọ́ wa mọ̀ ṣe. Ẹni tó bá dẹ̀ mọ kòkó ẹ tí kòkó ẹ̀ bá yè, òun ló mọ̀ owó. Gbogbo wa náà la ṣì níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí àwọn ọmọ wa. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Níbí ni mo dá ní dúró ná. Àá tó máa gbé àwọn series báyìí báyìí jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí màá máa pe bàbá ọgbọ́n àti gbogbo àwọn tí mo mọ̀ pé tí wọ́n wá máa bá wa sọ̀rọ̀ lóòrèkóòrè. Ó lè jẹ́ once in 6 months or even once a year láti ṣí wa létí. Ẹ jẹ́ ká fi lé ìkọ́gbọ́n. Ó lè jẹ́ nǹkan gan tí Auto Bola ṣe wá sí online ni tọ́lọ́run ṣe mú Auto Bola wá sí online ní eléyìí, torí pé àtúntí tí rí irú eléyìí rí online. Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀ ṣe rí báyìí. Ó lè jẹ́ pé eléyìí náà ló dẹ̀ máa stop gbogbo rádaràda tó ń ṣe online.
Wà.
Rọmọ ẹ̀ náà máa fún Like, I don't want to be on your Maybe I want you to stop all this.
Ẹ̀wà olótù ó wà. Flour. Èlùbọ́ ṣu gidi ó wà available. Èlùbọ́ gẹ̀dẹ̀, èlùbọ́ gẹ̀dẹ̀ yẹn, mo ní ní oríṣiríṣi. Mo ní tó jẹ́ pé wọ́n ti fẹ́ kó tó ọmọ pàápàá gan. Eléyìí wọ́n rọ̀ ṣe ẹ̀ bí ẹ̀yin tẹ́ bá rí ìgbà tí mo ẹ̀ṣẹ̀ wá fi bíbá ẹ̀ wọ̀n wá, ẹ rí i pé ó yàtọ̀, ó yàtọ̀. Gbogbo bíbá yìí tẹ́lẹ̀, ẹja la fi tò, ẹja ti lọ, ọjà bí ló wà bẹ̀. Same thing, èlùbọ́ gẹ̀dẹ̀ eléyìí náà, red made lélẹ̀, ó dẹ̀ fine gan. Mi ò ní parọ́ fẹ̀yìn mọ́ mi. Just two ẹ̀ ló ṣẹ́kù, just two. Ẹ jẹ́ kí wàá ní àwọn ọjà lẹ́yìn torí mo tún máa ń kọjá sẹ́yìn lọ. Méjì ẹ̀ ló ṣẹ́kù, wọ́n ti fẹ́ rà tán. Ó fine gan. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ni èmi náà ti rò jẹ́ níbẹ̀. Ó wà òkè, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ni wọ́n fi ṣe, so kò dùn mìnìmìnì. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tó bá lu ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n fi ṣe, òun ló máa ń dùn mìnìmìnì. So ẹ gbọ́dọ̀ jẹ́ kó jiná dáadáa lórí iná so that dúdú yẹn á lè stop. But tó bá jẹ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú, bí irú tèmi fúnra mi lọ yìí, ọ̀gẹ̀dẹ̀ dúdú ni mo ní ní tí mo lọ fún ara mi. Òun lélẹ̀, òun lélẹ̀, wọ́n ti fẹ́ kó tán. Àwọn tó máa ń bá mi rà mọ bí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ṣe máa ń pọ́n, máa fine gan. So ní tí mo lọ fún ara mi wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ ti ó ní red made náà, ó wà tí mo dẹ̀ lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ máa like ẹ̀ tí ẹ bá ti rà á. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ epo pupa, mo ní epo pupa, mo ní 4 litre, mo ní 2 litre, mo dẹ̀ ní 1 litre. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tomatoes náà lẹ bá fẹ́, sachet tomato, mo ní party jollof tomato, mo ní stew tomato, mo ní tomatoes alásun tó máa máa rùn bí ògúfe, ìyẹn náà wà. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, kílẹ̀ dẹ̀ ń dúró dè? Ọ̀gbọ̀nọ̀ náà, one pack ló kù. We have just one pack left, one pack. Then irú wa náà, ìwọ̀nba tó kù lélẹ̀. Kódà nǹkan tó jẹ́ kí rí nǹkan ṣìkù ni pé èyí tí mo ní mo gbé lọ sílé nù ẹ̀, I have to return it back to shop nígbà tí mo rí pé wọ́n ti rush ẹ̀ tán. I have to return it. Òun la ṣẹ̀ṣẹ̀ ní ìwọ̀nba tó kù bíbà. Irú mi fine gan, ẹ try ẹ̀ kẹ́ wò ó. Mi ò ní parọ́ fẹ̀yìn mummy mi. Ṣe rí irú yìí, bó ṣe jẹ́ irú gbígbẹ, tó bá lo one year nílé, 2 years, kò ní bàjẹ́ tẹ́ bá ti jẹ́ kó mi dà sí. Ṣe rí jọ́ tẹ́ bá ti wá dà sí kí báyìí, kì í ṣe dandan ní kómi yẹn gbóná jù, kó kọ̀ ra warm, ó máa padà sí fresh one. Ẹ rò bóyá irú woro tútù òun lẹ ń lò ní. Ó dẹ̀ dùn, ó fine, ó ta sánsán, ó ní fine aroma. Àwọn tó rà ló lè sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Then ẹ̀yin tẹ́ bá fi patronize wa fún aṣọ, ẹ má gbàgbé ṣọ́ọ̀bù aṣọ wa, ó wà ń bẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ọdún ti dé. Àwọn ọmọ mi kan tí ń pè mí, Lady K, afẹ́rẹ́ aṣọ ọdún, ẹ má worry, màá tún bẹ̀rẹ̀ sí ní display àwọn aṣọ, àwọn ní new one ni màá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni màá bẹ̀rẹ̀ sí ní display. Ṣẹ́yìn àwọn ta ní lórí hanger yẹn, màá move wọn kúrò, màá kó new new ones, màá kó síbẹ̀. So ẹ lè mọ̀ pé yes, àwọn aṣọ tuntun tuntun ó tuntun ti wà. Àyè kan ní nǹkan kan lọ kó ṣàánú mi. Then ẹ̀yin daddy náà, aṣọ títí yín náà ti wà. Wig ó wà, wig ó wà, wig tún máa tó dé, gbogbo ẹ ti wà lọ́nà. Ẹ mọ̀ pọ́dún bọ̀, so ọjà Baby of Odùduwà ó wà lọ́nà. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ tètè wá rajà. Bákan náà, cap wa, Ẹ mọ̀ pé yẹn là ń jẹun lẹ́ẹ̀lọ́ lọ́wọ́ ìsìn ẹ́. So cap náà wà o. Ẹ pè kẹ́ wá ra cap títí yìí o, kí cap tó kó tó tán. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual product, ẹ jẹ́ ká máa lọ sí spiritual store wa. Ẹ já máa lọ sọ, ẹ já move sí spiritual store, ẹ já lọ síbẹ̀. Yes, a ti wà ní spiritual store wa báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, òun ni ibi tí Ọlọ́run ní pé kí n ti máa ṣètò ẹ̀ ní tọ́lọ́run sì ń fàṣẹ sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá need the spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Irú ọṣẹ àánú wo lẹ ní ìdàbọ̀ṣẹ ìṣẹ́gun, àbí arọ́bí, àbí ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, gbogbo nìṣe ṣẹ́rí? Mo ní àwọn ọṣẹ kan ń bíbà, ọṣẹ gbogbo nìṣe òun ni. Kò sí anything tẹ́ lè máa face, kò sí any ogun náà, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn. Ó wà available, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò. Bákan náà, èyí tẹ́ bá wá nídìí àwọn lọ́fíńdà, ẹ rí báyìí, àwọn lọ́fíńdà nínú wọn, mo ti kó wọn wọlé. Àwọn lọ́fíńdà ni, èmi kọ́ mo ń ṣe lọ́fíńdà o, ṣùgbọ́n tó bá jẹ́ tọ̀ṣẹ́, ẹ fìyẹn lẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n lọ́fíńdà, ó ní àwọn iléeṣẹ́ tó ń ṣe. Yín tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yìí, look at it, they are special special perf, special special perf. Ẹ̀yin tẹ́ bá nídìí perf tó ṣe iṣẹ́ sí àwọn ṣé aṣínà àánú, ẹ pè mí. Ẹ rí báyìí, ó ẹ̀ṣẹ̀ dé ni, àìmọye tó bẹ́ lọ́nà kọ́lọ́ kó ṣàánú. Ó tiẹ̀ tó eléyìí, ó tó ọ̀nà ńlá yìí. Perf yìí dùn mí gan, ó dùn mí gan. Ìtó dẹ̀ kú ẹ̀, ship ló ń bá bọ̀. Ìwọ̀nba tí mo gbé wọlé báyìí kínní òun rèé, ship ní tó kù ń bá bọ̀. So eléyìí báyìí sí, ó ti jò dànù tán kẹ́rù tó dé, but kò sí wàhálà. Ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa ló máa là. Iṣẹ́ ni máa fi tó kù yẹn ṣe, iṣẹ́ aṣínà ni máa fi ṣe. Òun nìyí. Ẹ̀yin tẹ́ bá ní the perf yìí, ó wà available. Òun tún ní ọ̀nà ńlá, another product lélẹ̀ ìtajà ṣẹ́ òun lélẹ̀. Lọ́fíńdà ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Oríṣi kan ni ìyẹn tí ó bá tẹ̀ ju mẹ́ta ni, but mẹ́ta ni mo lè fọwọ́ ìsọ̀yà fún yín wípé mo mọ̀ nípa ẹ̀. Yes, tí mo dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́ tí mo lè fi ṣiṣẹ́ fún yàn, òun nìyí pẹ̀lú eléyìí. Ọ̀nà ńlá, ọ̀nà ńlá ni wọ́n o, but iṣẹ́ oníkálukú wọn yàtọ̀tọ̀ and the product is different. Àwọn kan wà tó yẹ pé àjàṣẹ́ ni wọ́n ti ṣe. Irú eléyìí sì Nigeria product lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yìí lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀wọ̀n tó bá mọ owó ẹ̀, àwọn ló máa mọ iṣẹ́ àwọn lọ́fíńdà wọ̀nyí. They are not just ordinary lọ́fíńdà tẹ́kọ̀ọ́ máa gbé tẹ́ máa dà sí body. Eléyìí náà báyìí sìn lọ́fíńdà yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ fún yín, let me know. Iṣẹ́ bùkún ni. Tẹ́ bá fẹ́ àlédìkè lọ́fíńdà blue solo yẹn, ẹ̀ dẹ̀ fi ṣiṣẹ́ fún mi. Ó ní fine sense. Tẹ́ bá lò láàrin àwọn òyìnbó gan, wọn ò ní bèrè pé kí lẹ lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ bùkún fún yẹn, jẹ́ kí n mọ̀, ẹ ọ́dà fún, màá bá yín parí iṣẹ́, màá send ẹ̀ síbi tẹ́ bá wà. Tí n bá ṣe lẹ̀, mo máa ń fi iṣẹ́ tọrọ fún àwọn èèyàn. So ó láwọn iṣẹ́ kan tó yẹ pé mi ò ń ṣe sílẹ̀ torí mo láàánú gan. Ẹ̀ téèyàn kan bá ti lè pè mí lórí fóònù, tó bá ti sọ kíní báyìí, máa gbéṣẹ́ ránṣẹ́ sí wọn ni. But àwọn tí mò ń gbéṣẹ́ ránṣẹ́ sí, wọ́n mọ̀ fún mi. Àwọn ẹlòmíì ò dẹ̀ mọ̀. Kì í ṣe gbogbo ẹni tá a ṣe lóore ló máa dúpẹ́. Àwọn ẹlòmíì, ẹnu lọ́kọ̀ máa fi dúpẹ́ pé Lady K, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan o. Kò ní sí pé Lady K gbà, wọn ò ní rántí pé nǹkan tó gbé fún ẹ tó lò tó rí ìyanu Ọlọ́run, owó ló fi rà á o. Wọn ò ní rántí yẹn kó tún tó gbàdúrà sí ṣèṣe òru. Ẹ nígbà wà nínú ìṣòro báyìí, tẹ́ bá kọ́ mi, èmi àtọlọ́run mi lọ́gànjọ́ òru. Ẹ wo, ká dúpẹ́ fọlọ́run. So ọgbà yìí, tẹ́ bá need anything spiritual items, ẹ contact mi, ó wà available. Any iṣẹ́, ó wà available. Tó bá jẹ́ iṣẹ́ ìfẹ́ ni, tó bá jọ́kùnrin lẹ fẹ́ kàn mọ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. À á kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú fàájì àkọ́ní sọ wọ́n di dìdìrì, nítorí ọkùnrin mo bí jọ, so mi ní báwọn sọ ọkùnrin di dìdìrì. Ẹ kẹsàn-án má lọ ké lórí olúwẹ̀. Destiny, iṣẹ́ ni lọ́fíńdà, iṣẹ́ ni lọ́fíńdà Destiny tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹ máa ra spray sí body báyìí. Destiny, iṣẹ́ ni. So gbogbo ẹ wà ní oríṣiríṣi lórúkọ rẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní demand power, ó mà ti fẹ́ tán. Pákúmọ́kọ́dún dáadáa, Pakurumọkodo dáadáa àti ti diabetes, òun lélẹ̀, òun náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K. Mo láwọn perf lóríṣiríṣi lóríṣiríṣi. Irú eléyìí náà báyìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn perf yìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn ọjà tó ẹ̀ṣẹ̀ dé ni perf yìí. Èmi kọ́ mo ń ṣe lọ́fíńdà, ọṣẹ ni mò ń ṣe. Àwọn perf ṣẹ̀ṣẹ̀ dé ni. Ṣẹ́ ti rí báyìí? So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Eléyìí náà sì wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Eléyìí ni mo ní available tẹ́lẹ̀. So mo ní àwọn perf lóríṣiríṣi. Kàmá àti wàá sọ Miss Paris, Holy Michael, Ọ̀nà Ńlá, 77, Divine Grace àti bẹ́ẹ̀ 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 lọ. Mo ti ní Divine Grace padà sí. Divine Grace mi ti tán tẹ́lẹ̀, ńláńlá ó ti tán tẹ́lẹ̀. Nísìnyí mo tún ti ní ńláńlá padà. Ńláńlá Divine Grace ó tún ti wà. Ṣíàmà náà mo tún ti load ẹ̀ wọlé. Ẹ̀yin tí ẹ àlédìkẹ́, ẹ ṣiṣẹ́ ṣíàmà yẹn fún wa o, ẹ má worry, ṣíàmà ti wà dáadáa sí. Gbogbo iṣẹ́ yẹn máa bá yín ṣe nísìn, kọ́ lọ kó fún mi láàyè. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyẹn, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. So a níbi jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìtajà náà ni ẹ bá nídìí, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, àsìkò kórè la wà yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ nìyí. Àṣírí gbogbo wa máa bò. Kò sẹ́ni tó máa dáṣọ fún pẹpẹ tí ò ní rí títóbi ìyanu Ọlọ́run, tí ò ní jèrè pẹpẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ẹ̀yin tẹ́ bá rí gbà tí mo to oyin síbí báyìí tẹ́lẹ̀, ẹ rí púpọ̀ gan, wọn bá díẹ̀ ló kù, ó ti fẹ́ ìtọ́. So èyí tẹ́ bá ti fẹ́ pè mí. Tó bá dé jẹ́ àwọn tó gèlè, ah, ọmọ kan ní ìṣẹ́ni ọtó gèlè sáwọn, mo ti gbàgbé. Ẹ̀yin tẹ́ bá nídìí ọtó gèlè lóríṣiríṣi colour, designer, ó wà available. Ẹ pè mí. Ẹ ṣeun gan. Kí sáré ṣe kínní.